Ilé ẹ káàárọ̀. Ọmọdé. Gbé fún yé. Abba, Abba, you go come wash that man for night abi? O sure. Kò mú kọ wá fún mi o. Ah ah, ọmọ mi.
Ṣáàgì ṣáàgì
Yéé, ọmọ yéé ẹlẹ. Kí ló ń bọ̀? I dey come, I dey come.
Wá wá, báwo lè ṣe báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Mo ti mi sẹ wá kàn ṣe síbẹ̀ fún
Mò ń bọ̀, ah, farabalẹ̀, máa padà wá.
Igi bẹ́ẹ̀dì mi ó ti yẹ̀ báyìí bó mú
Mo máa padà wá dẹ́ sáré, mo máa padà wá, mo máa padà wá. Ah.
Ó mo dúró díẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Rashagi
O baby, kí ló ṣẹlẹ̀? Alpha.
Baby kan ṣó síbẹ̀.
Ó jẹ́ ló jẹ́ ìwà
Ẹ kàn ṣó kàn ṣó. The only kind of wey dey control everything.
Ọwọ́ àkẹ́.
Ṣáàgì ṣáàgì.
Ẹ báwo ni?
Ọmọ mi.
Junior.
Má bọ̀ jẹ́ mo bẹ sọ̀rọ̀ ń pe Junior, kí ló ń ṣe ẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni ápùn?
Báwo ni?
Kí ló dé tó ń ṣe tó lọ ń forí ọkà hàn mo ní kó wá bá mi kan lọ́kà ọ̀dẹ̀ ń ṣe yàmà.
Ẹ lọ́ra ẹ ti bàjẹ́, mo rò pé Ó dà.
Ọ̀tọ̀ yẹ kó yí ẹ̀ nà. Ibẹ̀ kọ́ àwọn ibi tí wàá ti wá kàn.
Ẹ.
Ṣáàgì ṣáàgì fún mi jẹ́ fún mi jẹ́ ọ̀yẹ́.
Èso ara Alpha. Àgbà òkú bọ̀. Ó bọ̀ bọ̀ báyìí. Ẹsẹ̀. Alpha. Ó yá Nàìjíríà gbà. Àbò. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Oya, kí ló ń bọ̀?
Báwo ni?
Ọjọ́ síbẹ̀.
Ah, ṣé kò lè ní ẹni kí ló ń kọ́? Ṣé wọ́n yẹ kíyàn ni òun kí ni wọ́n á ṣe báyìí?
Ó ṣe báyìí kí nígbà.
Báwo ni nà nígbà wo ni? Alpha, kí ló ń bọ̀ náà? Báwo ni má sáré ṣe máa jẹ?
Èmi mo ní géèmù fún ẹ.
Kò sí òye, a máa rí
Ìfẹ́ mi.
Tàlélẹ̀.
Mo ti wá ìtìpẹ́.
Kí ló farabalẹ̀ náà? Kí ló ṣe kàn tó síbò? Farabalẹ̀ jọ. Ah, owó ní.
Kọjọ́ síbẹ̀, wá máa sá fún mi.
Kọjọ́ síbẹ̀.
Bó bá ṣe dúdú, bó bá jẹ́ pupa, na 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 na. He don't care about the consequences. Ṣáàgì mama kan ṣo mọ́mí mi, yeah, yeah. Ó rẹ̀ ṣíjú ẹnu omi. Ṣáàgì mama kan ṣo bẹ́bí mi, o. Ìdọ̀bálẹ̀ mo wà. Rọra máa kàn ṣó. Àfi kó má tọ̀wọ̀ bàrà ṣáàgì fún mọ́. Kàn ṣó wọn dáadáa. Bàrà ṣáàgì yẹyẹyẹ. Kàn ṣó wọn dáadáa. Bùrọ̀dá oníṣokoléètì o, ẹ tún fi kóòkì sí. Kò wá mọ bí ó ṣe fọlẹ̀ tún kọ̀ wò dáadáa. Màdámù dey vex, ṣé ká pé Mr. Kanṣo?
Láì ṣàwúrí obìnrin, kí lẹ́yìn náà tún fẹ́ nítorí Ọlọ́run tẹ́ ń pẹ́ sákìlẹ̀ fẹ́ rí, kí ló dé?
Ẹ wo, mo tiẹ̀ ní ìdẹ̀kọ́ wá bá mi kan lọ́kà mi nínú bedroom ẹ jọ.
Wọ́n wá kan lọ́kà ní bedroom.
Ẹ wò, bàbá onínúure, mo fẹ́ kó wá bá mi kan igi bẹ́ẹ̀dì mi tó bàjẹ́ ni. Ẹ jọ̀ọ́, bá mi pè jáde, ṣe ti gbọ́?
Ẹ wo bí, ẹ wo bí. Ṣé ẹ mọ̀ bí sáàkì ṣe jẹ́ ṣọ́ọ̀bù yìí? Ọmọ iṣẹ́ mi ni o.
Mo mọ̀.
Èmi lọ̀gá rẹ o.
Ẹ mo mọ̀.
Ó ẹ tínrín wọ̀dà. Ẹ wọlé, ọ̀gá ló jẹ́ fún. Ṣé ẹ ti rí? Ọ̀gá ló jẹ́ fún.
Mo fẹ́ rí kó wá bá mi kan lọ́kà mi, ó dẹ̀ ṣe kókó. It's very very important, ẹ jọ̀ọ́.
Ẹ wo bí. Ṣé n bá sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín? Ságì ò mọ ṣẹ́ mọ́jọ́ ọba ṣẹ́ yín jẹ́. Torí kò yé mi tí gbogbo yín máa wá béèrè rẹ̀ rẹ̀ máa wá béèrè rẹ̀ yìí.
Ó mọṣẹ́ kò mọṣẹ́, àní kẹ́ pè jáde, òun ló gbọ́dọ̀ bá mi kan igi bẹ́ẹ̀dì.
Senior rẹ̀ lélẹ̀ tó jẹ́.
Ṣáàgì ṣáàgì.
Ẹ káàsán ọ̀gá. Ẹ káàsán ọ̀gá.
Mo rò kò rí ẹ burú lọ́rùn ẹ.
Owó Ṣáàgì, mo ti ń dórí ẹ̀ tí pé wàá bá mi kan lọ́kàn yẹn kíákíá.
Ẹ Ṣáàgì, wo igi bed mi tí mo sọ fẹ́ yẹn, bá wá bá mi lè kọ́.
Ó ṣẹ́jú, ó ṣẹ́jú.
Àbọ̀ gbàgbé ènìyàn.
Ẹ yá, kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Sàmú o.
Kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Mo ṣòwò, mo ń bá sọ̀rọ̀.
Kúnlẹ̀ síbẹ̀ yẹn. Kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ẹranko, orí ẹ dàrú. Kí ló dé tẹ́ ẹ fẹ́ máa kó báyẹn náà? Wọ́n bí ìjẹ́ sọ kíní kan fọ́ ẹ pẹ́ ṣe ń wo 20 ọdún lónìí kò lè fìdí bí o. Irun pa rẹ̀ yóò funfun kó tó fìdí bí. Èpè kọ àlàyé ọ̀rọ̀ mo ń ṣe.
Mo ti lọ́dún 10 bíbá náà, ṣé mo ò ní ṣe freedom ni?
Wàá lo 10 sí.
Ìwọ ló ní kàlẹ́ndà ọ̀dọ̀ mi ni. Ọdún 10 rẹ̀ ọdún kan ni.
Ẹ wo ọ̀gá, ẹ fi yọ̀ ọ́ lẹ̀, jẹ́ kó ló bá mi kan lọ́kà mi kíákíá.
Ẹ wo, màmá kúkúrú.
Ẹ má bú mi o, kí ló jẹ mi ò búrí ilẹ̀ bá mi wí ni o. O sọ fún wọn ní Ṣáàgì.
Ẹ àwòtọ́ nílẹ̀ ló bá wí.
Ilẹ̀ jágbe mọ́ yín ni. Ọ̀dà mọ̀ mọ̀ pọ́kàn yín lọ ga.
Wo Ṣáàgì, ẹ jọ̀wọ́ sáré bá mi lọ ọ̀dọ̀ mi ṣàmọ̀ pé wà ló bá mi kàn jọ nítorí mo ò ní take time ẹ̀ ṣe gbọ́.
Ẹ wo Ẹ wò Àǹtí àfi wàhálà yìí fẹ́ pọ̀ jù ní tèmi o. Ẹ àwítà ìwé ọmọdé táìdé ẹ kó táyé kẹ́ lọ pàdé ẹ̀yìn náà fẹ́ rí bọ́, kí ló dé?
Ẹ sọ tẹnu yín náà torí ẹ máa ń sọ̀rọ̀ jáàmù, ẹ sọ ká gbọ́, ṣe ti gbọ́.
Ọ̀gá mi, ẹ jẹ́ n tẹ̀lé wọn lọ, mo ò ní pẹ́.
Ẹ máa gbọ́, gbogbo sáìsì orí ọmọ inú ọpọlọ mi ló ti rí, máa lọ bá yín ṣe gbogbo ẹ̀.
Mo nídìí.
Ọ ẹ lè bá wọn ṣe o, ẹ lè bá wọn ṣe o, ẹ lè bá wọn ṣe o.
Kúnlẹ̀ síbẹ̀ o.
Ọ̀gá mi, ẹ lè bá wọn ṣe o.
Mo ní kó kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Ṣáàgì máa wọ náà lè bá mi ṣe sẹ́.
Ele personal job ni Personal job tó pè mí ní máa bá wọn ṣe everything àti bẹ́ẹ̀ni wọn bá ti fọ́, ẹ lè bá wọn ṣe o.
Ṣé ọ̀rọ̀ yín ti wá yé mi báyìí nísìnyí? Mo ti pé ogun èṣù ni sórí ẹlẹ́dàá rẹ̀, ó sùn ọ̀dàdà pólì borí pẹ̀lú tó fẹ́ ra wọlé, pẹ̀lú àwọn òsì tó fẹ́ ra wọlé, ẹlẹ́dàá rẹ̀ ó sùn ọ̀dàdà pólì borí. Tí èèbá ṣe pé mo ro tọ́lọ́ gan, ìbàjẹ́ wọn mọ̀ pé kápẹ́ntà.
Ọ̀gá, kí lè lè.
Ó yẹ burú, ó jẹ́ faranda ìyá rẹ̀ mọ́ náwó sí. Màmá kúkúrú, ẹ máa lọ tẹ́ bá ti lè gbà kí wọ́n bá yín sí, tẹ́ ti fà kí lè bá yín sí, ẹ máa lọ.
Mi lè lọ, òun ló máa kan locker fún mi.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Ṣáàgì, mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti free wọ́n bá mi kan bẹ́ẹ̀dì jọ tó lọ mo dẹ̀ ní ìdẹ̀lẹ́ ní ṣó ti gbọ́.
Máa wá.
Dáradára òṣì tẹ̀ ń ṣe.
Má bínú o.
Shaggy, I need you in the next 5 minutes.
Adìẹ.
Ó tún bẹ̀. Ó tún bẹ̀ wọ̀.
Wá kúnlẹ̀ síbi ìjọ náà.
Lọ́wọ́ bẹ̀ wọ́.
Wá kúnlẹ̀ síbi, mo rò pé lórí Kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Ó bẹ̀ wọ́. Ẹ̀yin mọ̀ fi jà.
Kúnlẹ̀ síbẹ̀ tí mo ránṣẹ́ pé kò gbìdá mi. Bẹ́ẹ̀ ṣe máa wùwà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa wùwà nìyẹn.
Òun ló ṣe. Òun ló ṣe.
Olúwa lọ báyìí, Bùdá Ṣáàgì má máa sá fún mi. Gbogbo ara mi ló ti wà lọ́nà kí n tiẹ̀ rí, àbí ṣé kí n lọ wò ó ní ọ̀dọ̀ ọ̀gá ẹ̀?
Ẹlẹ́dàá mi sọ́bọ̀ bó ṣe ń wo yìí o, èmi mo jẹ́ tú o, tí n bá sọ tuntun fẹ́ ọdún fẹ́ gbọ́. Ẹlẹ́dàá mi gbògbé lọ́rùn mọ́ fúnra Ọlọ́run ló lé sílé ayé pé wàhálà rẹ̀ pọ̀, pé kó wá bó lówó rẹ̀. Fáàtì mo ń sọ fún ọ, ẹlẹ́dàá mi stubborn tó wo nǹkan tó ń ṣe, má rò pé mi ò mọ̀, but by the time ẹlẹ́dàá mi bá bínú, máa control ẹ̀ tì.
Bàbá, mo ò ṣe nǹkan kan, Ọlọ́run, mo ò ṣe nǹkan kan.
Ṣáàgì, ó ṣe 10 sọ pé yẹn ti jù báyìí lọ, ìwọ lọ jẹ́ ìwà tó ń wù nínú ayé mi, ìwà sọ ní dèrò ẹ̀yìn ni. Gbogbo àwọn iṣẹ́ tó ń gbà kí ládùúgbò yìí, ìsáàrí ìran rẹ kankan gbà tí ń dàlẹ́ iṣẹ́ mi lẹ̀. Kí ló á dé tẹ́ pé ó fi adìpọ́rùn sùn làparò kúlé? Owó tó ti ní léṣe gan, ó ti san, ó ti ju advance tó san lẹ́nu owó iṣẹ́ kíkọ́ lọ. Gbogbo ọbẹ̀ tí máa wọ́ wá tó mọ̀ lọ ká wọn mọ́lé, tó mọ̀ pé wọ́n ń gbéṣẹ́ fún wọn, ń gbéṣẹ́ fún ọ, owó iṣẹ́ tẹ́ ń gbé fún ọ, ibo lọ́wọ́ lẹ̀ sí.
Ọ̀gá mi, owó iṣẹ́ tó gbé fún mi kò ṣe pé mo ná báṣabàṣa pàbí kíní. Mo fi tí bá tọ́wá fún mi lówó bẹ́ẹ̀ náà, kò ṣe pé owó ńlá náà. Ìgbà míì 2,500, ìgbà míì 1,500. Tí bá dẹ̀ ti ń bọ̀ bá àwọn ọmọ tó máa ń tọrọ owó, tó máa ń dìyàn mú káàkiri ẹ̀ lọ́wọ́ máa pariwo, "Ah, bọ̀dá kọ̀ǹṣó síbẹ̀, ọ máa di aṣọ mú bọ̀dá, sorry sir, bọ̀dá kọ̀ǹṣó síbẹ̀."
Ṣé wàá ṣe jíǹsì mo wọ̀ ṣé ọ̀ wà fásọ mi ya ni? Sọ ya wèrè tó bá ní ọjọ́ pàǹkàrà ẹgbẹ́jọ dá mo wọ̀ dúkìdé tó ń lo aṣọ ọ̀sẹ̀ mọ́ mi láàgán náà.
Mo kàn ń ṣàlàyé ibi tí owó ń gbà náà ni, ẹ má bínú sà.
Ọ̀dà kan so síbẹ̀ ẹ ṣé owó tèmi lọ́wọ́ ayọ̀kọ́ máa fi ṣe sálùbárí kàkàkiri.
Sàájí, torí ọjọ́ ọ̀la mi ni mo
Kí ló pè?
Ọjọ́ ọ̀la mi, torí ta tẹ́wọ̀n bá ṣe rere lé ní tó bá dọjọ́ ọ̀la. Ó wà wá.
Ta ló sọ pé ọjọ́ ọ̀la rẹ wọ́wọ́ mi wọ́wọ́ ẹ̀ sórí ọjọ́ ọ̀la rẹ lọ́wọ́ àmẹ́wọ̀n tí n bá yẹ wọ́ báyìí kí ló ń tẹ́wọ́ sí sọ́wọ́ ẹ̀ lè dá dó tí n bá yẹ ni orí àpáta ní yẹ̀ sí yọ̀ fọ̀n ká ni orí ẹ̀dá tí mo ní mú fún ọ ni ọjọ́ ọ̀la rẹ mo fi ọwọ́ báyìí ní wọ́n á sọ kinní kan fún ọ, gbogbo tó ń ná tó owó tó ń mú láti jọ ẹ̀ tó ń pa nílé iṣẹ́ mi tó kó fún mi, má jẹ́ má rí bínú mi o. Iṣẹ́ tẹ́ pé ṣé ìran rẹ kankan ṣé ọmọ kan bọ́ọ̀dù kan tẹ̀lé
Grandpa mi máa ń kọ kọ́bọ̀dù o.
Bàbá ẹ̀ nǹkan kan bọ́dù.
Bàbá mi náà yẹn náà máa ń kọ kọ́bọ̀dù. Ibi tí mo ti mọ kọ́bọ̀dù kọ́ nìyẹn. Kò ń ṣe pé ọgbà tí mo dọ́dọ̀ yín mo ṣe kọ.
O ti mọ sẹ́yìn tẹ́lẹ̀.
Kò ní mo sọ pé mo mọ sẹ́yìn dáadáa. Mo kọ̀ mọ́ nítorí ìran wa nǹkan tá à ń ṣe nìyẹn, ṣùgbọ́n bàbá dọ́dọ̀ yín. Mo ti
Ọ̀dà ṣé ìran ìyá rẹ̀ náà nìkan lọ́kà?
Àwọn grandma mi ló máa ń kan lọ́kà.
Wardrobe ńkọ́?
Èmi ni máa ń kan.
Uncle rẹ̀.
No, èmi máa ń kan wardrobe.
Wọ́n lọ ń kan wardrobe látọ̀run.
Ẹ lẹ mọ̀ bí Jésù, ìgbà tí Jésù dáyé, bàbá ẹ̀ máa ń kan, bàbá ẹ̀ máa ń ṣe kápẹ́ńtà.
Ìwọ Joseph.
So bẹ́ẹ̀ mi náà ẹ kò ṣe Joseph kan ṣe síbẹ̀.
Mo rò pé ọjà wèrè kan so síbẹ̀, wèrè wo ni ọ́? Tí wọ́n bá mú Jésù náà nù ṣe kápẹ́ńtà wa ni wọ́n mú ní bàbá Jésù gangan. Èwo ló ń ṣe bí ẹ mọ́ kí sí ẹlẹ́gbẹ̀ẹ́ mi róòlù kìíní láti ẹ̀kan sí adìntọ́hún sí kìíní. Èwo ni kí wọ́n máa sọ̀rọ̀ kọ́ máa tẹ́tí mọ́ gànà ná bóyá ọlọ́rọ̀ gan ni òjò ẹlẹ́ran la.
Kíní yìí ló make sense.
Sórí kò gbòǹgbò rẹ̀ tó dún hun tí ń bá mú bọ́ọ̀dà báyìí. Ah, Fúnláyọ̀ ọmọ olórùjà ọmọ àfijọ́nù oúnjẹ ìpẹ́ lọ gbàgà wá fún ọmọ.
Ah, daddy, ẹ má wọlé, ẹ jẹ́ sáré.
Bàdàjọ́ lọ gbàgà fún mi, lọ bá gbàgà wá fún mi jókòó.
Ẹ má jẹ́ kó ṣe.
Ẹ gbà mí kẹ́. Bébì bébì wá jókòó.
Wá jókòó.
Ilé ayé ọ̀gán kó jẹ́ àti di kínní kíní. Ẹ̀ ń káwọ́ léra yín.
Ẹ no, Fún mi láyọ̀ ọmọ dádì. Dádì, ojoojúmọ́ ojoojúmọ́ tẹ̀ bá síyọ̀ tó bá ti wá ló máa ń béèrè yín, wá wò pé á máa tún kún màá kó farabalẹ̀.
Ó máa fún mi lówó.
Dádì ẹ̀ ń bọ̀, ẹ máa fún lówó ọ̀kadà.
Ẹ wọ náà wo wèrè. Ọmọ mi ń béèrè mi lọ́rẹ̀, ọmọ rẹ lọ béèrè lọ́wọ́ ẹlòmíì.
Ah, daddy.
Owó dá mo rò bórí ẹ dàrú lọ́rùn ẹ. Sọ mọ̀ pé ajá ilé ọ̀gẹ́ni ọ̀gẹ́ni ni bọ́mọ mi ṣe jẹ́ ọ̀gá lọ́jẹ́ fún ọ.
Ọ̀gá mi, ọ̀gá mi.
Kí ló dé tí wọ́n ń dún tọ̀rùn rẹ́rìn tẹ́ ẹ̀ ń dì mọ́ ọmọ mi? Àbúrò ẹ burú ni? Ṣé èèyàn báyìí wà lẹ́yìn ni?
Má bìtà ẹ.
Wọn náà rẹ́rìn ọmọ pòtọ́ lọ́run tó ọ sí. Ọwọ́ àwọn bọ́mọ tẹ́ pé bọ́sù kàtà ló gbà wálé ayé ọmọ bá rẹ́rìn wèrè. Ìrìn ẹ̀mí lórí ńlẹ̀ yìí tẹ́fẹ́ mi ò ní ṣọ́ọ̀bù tó tóbi tó báyìí òpònú tó lọ́n bá dáyọ̀ lóbi ò gbọ́dọ̀ fi ọkàn ọkùnrin sára rẹ ni. Ó yá ibi tó lọ fẹ́ lọ kan kínní kó dẹ̀ kó wá bá mi.
Mo ní pẹ́.
Bọ́ bá wọ ọ̀pẹ òkú bẹ̀.
Ẹ ṣe gbọ̀ngàn lọ́dọ̀ mo mọ tí mo fi bàtà mi.
Sọ́mọ mi kọ́ lọ́n fọ́ lé.
Ẹ máa bẹ̀rẹ̀ tá ọ̀gá mi, ẹ jẹ́ sáì lọ.
Mo rò pé orí ẹ̀ burú lọ́rùn ẹ̀.
Na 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 na. Jẹ́jẹ́ jẹ́ ká jó kókó kó má ro kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó má ro rẹ̀ mí o, ire mi ti wọlé dé.
So babe, I'm off to work. Wọ́n ní kí ló ń ṣe ẹ́ náà? Kí ló sọ láti ẹ̀kọ́? Wọ́n ignore me. Ṣé kí bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ kí n tó lọ wẹ̀ náà ní tó dàbí lóhùn? Mo tún dress up tó náà sì mo ń bẹ̀ sọ̀rọ̀, it's the same thing. Mo fi mi tẹ fóònù ẹ̀. Ṣé mo ṣe ni? Okay, tí mo wọ́n tó ṣe. You know what I'm gonna do? I'm gonna transfer 500,000 to account. Just go shopping, okay? It's about day. I discuss.
Ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó má ro rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. There's something about me, something so deep in me. Every time they do this work irregularly, I find me seem nothing was working for me. What a man go do is nothing to give up on faith. When you try to look down into your manifest. Don't waste no time, don't waste no time for this place. There is more to life, so many looking up for you for cake. Don't let them down, don't let them down, 'cause you the best. Oh, you're the best. Kò lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó
Kí ni ìwúlò mi? Gbogbo wàhálà mi nílé ayé lórí ọmọkùnrin yìí asán mà ló ń bọ́ sí. Kí láǹfààní ilé ńlá yìí pẹ̀lú gbogbo nǹkan tó wà ń bẹ̀? Tí inú Olúwa ò dùn. Àbí kí láǹfààní ìgbéyàwó? Alátiṣe mi ní láti mọ àtiṣe ara ẹni. Torí ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó bá gbé odó mì. Torí tí n bá dákẹ́, tèmi náà bá mi dákẹ́ ni.
How you doing? Yeah, exactly. Inú mi ti ẹ̀ dùn pé ẹ wá. Mo sì ní máa pè yín tí n bá dé.
Is everything okay?
Concerning your results.
So, how is the result?
Inú mi dùn pé ẹ̀yin nìkan lẹ wá. The result shows a little concern, just little. Ó show pé ẹ ní watery sperm. Yes, but ẹ má bother. It doesn't call for much concern. We can handle it.
Much respect. Fine.
Morning, sir.
How are you?
I'm fine, sir. Mr. Jide is here to see you.
All right. Send him in.
Okay, sir.
Hey, hey. Give me a bottle of Coke. Huh?
Well, I got you a full pack yesterday, sir.
Am I spending your money?
Really sorry, sir.
And now buy me another pack, not a bottle anymore. And tell Jide to come in. Jay!
Ade!
What's up, bro?
Good, all good, all good, all good.
How are you? Hey.
You and Chipotle. You don't do this, man.
Yeah?
It's mainly for ladies, kids.
Ladies and kids.
But I don't mind it.
Mo sọ fún secretary mi kó lọ ra Coke wá. So you go get ice.
I'm saying the same thing again. But don't coke love. What's up now? You don't do that. I don't mind anything though.
Hennessy, this is not a bar. This is my office. Huh? And mind you, nowhere on this packet does it say it's for children and ladies only. All right? It's for everybody.
No problem. So, how you doing, man?
Good. No, what? Yeah, when what?
Ah, she's good, she's fine. I'm gonna jam me sí ọ́fíìsì mi, ó lọ sí hospital.
Sure, okay.
Yeah, sure. Just for check-up, antenatal check-up. She's fine. So how's your wife?
She's good. I was about to call you about her anyway. Because the birthday is coming up. And I want to do a surprise birthday party for her. And you, my man, the person is going to be in charge.
Take shit easy with this thing, eh? Chatting
So,
Eléyìí is naked sórí down. Ẹ ó jẹ́ mẹ́ta lọ sílẹ̀. Mọ́mí sílẹ̀ fún ẹ. Mọ́mí, you are welcome. Mọ́mí ẹ̀ ń tì fún mi. Mọ́mí ẹ̀ fún guy kí n fi kún ìtò wà nílé ọlọ́. Hello, mọ́mí ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀ ọlọ́ just change wọ́n sì ọ̀bẹ ìwà ó yẹ.
Rónkẹ́,
Mọ́mì,
kí ló ṣe bẹ́ẹ̀ṣì tó wà wájú ta yẹn?
ó kàn mí.
Rónkẹ́,
Àní ta ló bà bẹ́ǹṣì ilé jẹ́?
Ń ṣe mi o, ṣebí ìgbà tí mo jókòó, ó wá kọ́ mi láṣọ, mo dẹ̀ ṣáà láti fa aṣọ mi, ó wá kọ́.
Ó dẹ̀ ń faṣọ ẹ, ó dẹ̀ ń faṣọ ẹ, ó wá kán. Nígbà tó pé ìwọ̀nba ló yẹ kéèyàn tóbi mọ́, mo ti máa sọ fún ẹ. Torí kò ti rẹ́ja dídí, wàá mu gàrí láàárọ̀, wàá mu lọ́sàn-án. Bó tẹ̀ tún jẹ́ lóru, wàá tún mu. Wàá tún tẹ̀bà, wàá jẹ̀bà, wàá tún jẹ fùfú. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tóbi, ò tí ì rí nǹkan. Ó rí bó ṣe sanra pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ó ń bí ẹ lọ. Ṣó ṣáà ti tà? Èló ló ti tà? Kówó tó tà wá. Owó la ṣáà máa ná. Kówó tó tà wá. Wọn náà ni kò mú dání. Lọ sílé kó lọ gbé bẹ́ǹṣì yẹn, kó lọ sọ́dọ̀ ọ̀gá Ṣágì kó lọ ṣe.
Ẹ
Ẹ àbí ṣáà tẹ̀bí ṣe mọ́ ni.
ó kẹwàá.
O gbọ́dọ̀ pẹ́ o.
Mo lè pẹ́.
O gbọ́dọ̀ pẹ́ o.
Lálẹ́.
Mo máa wá gó fún ẹ ní o.
Wọ́n ní ìṣẹ́jà wà, ẹ fún wa ní ẹja méjì.
Eléèlò.
Mo ti bọ́ sá o, mo ti bọ́ o.
This is your birthday gift. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Bolanle. Happy birthday to
Thank you, thank you, darling. Thank you so much. Thank you. Thank you.
Sounds good.
I like it. Thank you.
It's beautiful. Pleasure. We need to celebrate it. So you like it? You like it? Oh, like color. Oh, what, babe? Wait, it's a nice car. You say you like it? Babe! Bolanle! Ṣé mọ́tò yóò fine? Ọ̀gá ó fine. Kọ́ kọ́ sí kọ́ kúrò mbẹ́. O fẹ́ scratch ẹ̀ ni. Wọ́n fọ́ ọkùnrin mọ́tò ìlú yìí ni.
Brashagi! Brashagi! Bọ̀dá Ṣágì!
Ẹ̀dùn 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 ẹ̀dùn, kí ló dé pàdé gbẹ̀ wò wèrè mí? Kí ló dé ọ̀nbẹ́ bọ̀ gbàgbàgbàgbà, kí ló ṣẹlẹ̀?
Àbẹ́ ìwà rí títí ń tẹ̀lẹ̀ gíagíà bíi tọ́kì.
Ẹ̀tọ́ kì í tó ọ ní àbẹ̀wúrẹ́ France àbórí ni. Orí gbogbo kìíní ọ̀hún.
Ọ̀gá o.
Èwo ni ká máa jẹ ìmọ̀ tó dẹ́ ká máa má làjì bọ́dì, gbogbo ẹ̀ ló ti ré lura wọn ẹ̀.
Gbogbo ẹ̀ wá rí gidigbi kalẹ̀.
Mo ń béèrè bọ̀dá Ṣágì.
Bí a ti máa ṣe ń bínú àmọ́ àdúgbò ìwọ̀rọ̀ wọn ò yé mi. Tó bá sì mọ ọmọ ìtẹ́lẹ̀ o, bó kàn ṣe wúwà kò yé mi, àbí ẹ̀ ń pè ní jẹ fertilizer.
Ṣé abẹ́ ìyá rẹ náà ni wọ́n sì wà báyìí?
Ibẹ̀ ni ó wà sí bí bọ́bọ́ọ̀fù yìí ẹ̀dá tẹ̀tẹ̀ rẹ báyìí. Ẹ̀yọ́ wọ̀ pọ̀ ẹ̀yọ́ wọ̀ pátá báyìí tó kọ́ fí.
Irọ́ ni.
Ṣé bí gbogbo àyà tí wọ́n rí bọ́ ní ìsìn bíi pimples báyìí ní tẹ́lẹ̀.
Irọ́ ni.
Èyí tí ẹ mọ̀ pé èyí ò mọ̀ pé ó lè yí omi torí ọ̀yọ́ tí ń dájú pé bọ́yọ̀ ọkùnrin ọ̀yà bòmí ni ó yà ń gbàdá rí gbàdá báyìí. Gbókè lórí ẹ̀rí báyìí bí ẹyẹ ọ̀kìn.
Ẹyẹ ẹ rí bó ti rí gan àfi bí ẹlẹ́tẹ̀ tí wọ́n ti tẹ̀ lọ́dà.
Wá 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 dodo nana tí wo ti ẹ̀ á ọlọ́run àmọ́ ẹni tọ́jọ́ gan náà ìyá rẹ̀ kú pátán o.
Gbogbo ọmọ ọ̀sìn ni kírímù wọn ń lò.
Èmi wá wò pé àbí mi ẹsẹ̀ ní ìran wọn ni bí ṣe ń dàgbà sí ní pupa sí máa wò pé ẹ ó ṣe ní owó tó dúdú láti ilẹ̀ bó ló ṣe àdìpọ̀
Gbogbo wọn ni àṣàtìyàn kọ́nù kírímù ni wọ́n kan bá ti ń tàn wọ́n lẹ́gbẹ̀ẹ́ ògiri kírímù lókù tí wọ́n máa ra.
Tó kì í lè gbélé mọ́ wọ́n ti mọ mẹ́lẹ̀ nu kọ̀ǹténà.
Ó ti dá.
Ẹ ló bẹ́ẹ̀sì lọ fẹ́ kàn.
Mo fẹ́ kí bọ̀dà Ṣáàgì wá bá mi kan bẹ́ǹṣì.
Ẹ kí ló tó gbé bẹ́ǹṣì wá?
Ó ti wúwo jù mí dẹ̀ lè dá gbé.
Ó wò lè gbé.
Ṣáàgì ní àbágbé.
Rárá, ọbẹ̀ ọ̀tẹ̀lẹ̀ ń lọ lọ gbé náà pé yẹn wọ́n ti rí lẹ́yìn bíi mobile carpenter nù.
Ó ti dá.
Ìmọ̀ tí ìyá wọn gan máa ń wò gan náà àbúrò rí ń bò lè tí èyí jára wọn etí méjì lólu ìlú lọ́nà òkè nú o. Ẹ tẹ́rín. Ó sì náà ṣáàgì o.
Bó ti rí wọn yán wọn rán yìí. Ó ti á rí bí arè tí ń joyún mu báyìí.
Ilẹ̀ jágbe bẹ́ẹ̀ ni bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe rí nù.
Ọmọ tiẹ̀ tó ń saskọ̀ ẹlẹ́nu sọ́bọ́lọ́.
Kí ló kó saskọ́ Bọ́ọ̀lù ń ṣe dáa nìkan kó saskọ́.
Sọ́wọ́ rẹ̀ ló ẹ̀yìn ni.
Gbogbo ara rẹ̀ bẹ́ẹ̀ rò pé egun bẹ lára rẹ̀ bó ṣe wà àní tó bá yàgbẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ ìrẹsì náà báyìí tó bá lọ bí ó yàgbẹ́ tí ìrẹsì náà lọ́ọ́ bá
Ilẹ̀ tútù dà láàmú kékeré ni èyí ó ti mọ̀. Gbogbo ọmọ tí wọ́n bá nílẹ̀ tútù láti kékeré bí wọ́n bá ti ń dàgbà yóò ti máa.
Ọkọ̀ wa kúrò Kò wá kúrò lára rẹ̀ tó bá ń kàṣọ lọ báyìí máa dàtọ̀. Tó mi ń wò lọ́rọ̀ rẹ̀ torí mo pè ya rẹ̀ ńgbà kan mọ́ ní pé ṣé ẹ̀ máa jarun pa ìjà rẹ̀ wá ní kí n mo ní pé wọ́n pè ń gbẹ bí ẹ̀sùn lé.
Òótọ́ sí iyún ìsò tó lè fà á.
Ẹ̀yà rẹ̀ wá lòun ti ẹ̀sùn lé ó náà kà mẹ́ni kékeré ni. Pé ìjọ
Tí ó rí ọ.
Ṣé ìpọ́sẹ̀ mọ́lẹ̀?
Ọ ń tẹ̀mí mọ́lẹ̀ ni.
Mo rí ẹ̀ ló burú.
Bọ̀dà Ṣáàgì.
Ẹ wo tẹ̀lé ẹlẹ́dẹ̀ gẹ̀lọ́gán lọ bá gbogbo tán. Ebi kò ti gbé ni kò lè kán méjì má bójú sátọ̀ rẹ̀ wò.
Wọn mọṣẹ́, bọ̀dà Ṣáàgì ló mọṣẹ́.
Ọmọ ẹ̀gbọ́n máwọ̀rí yóò gbé wá bí ni yóò gbé wá bí ni jọ ilé lọ. Ẹ lọ.
Bọ̀dà Ṣáàgì mo fẹ́ jàre wo ni oṣù tó dẹ̀ tì yàn.
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ṣé bí bẹ́ẹ̀ sì tí ọkàn náà ni eléyìí náà ọkàn?
Ẹ Ọlọ́run lọ́mọ ni wọ́n mọ̀ ní pọ́pátì ju bẹ́ǹsì lọ. Apẹ́ ẹni tó kọjá bẹ́ǹsì ni Ọlọ́run lọ́mọ ni wọ́n pè kọ́ wá máa kàn.
Ó ti yé mi.
Ẹ máa lọ wọ́n bá yé kan.
Irúkìrú ọbẹ̀ ẹwọ.
Bí mo ti ń mọ̀ ní mi ò mọ rírú àmọ́ rí Ayé ọ̀hún tí tẹ̀dúná tí mo ti pẹ́ láyé nítorí ní ẹ̀ wọ́n ní.
Mọ̀ alágbára o. Ojú yín ti fẹ́ máa rí bí o.
Ojú wájú orí papọ̀ ni.
Ojú tèmi ò rí bí. Ẹ̀yin ju àwa lọ.
Wọ́n ń fọ́ ìjọ lójú wájú.
Èrò àyè sáré tèmi rí. Ìtọ́jú yín rí lórí ìta ìní agbára o.
Wọ́n mọ̀ tó bá ń lọ, ó wá mọ̀ tó ti àfọ́ ni. Àwọn kan wá wà tí wọ́n bá ti adé bíbẹ̀ nísìn. Èmi jẹ́ máa ń rò pé fóònù wọn ní ń dún ni. Wọ́n wà máa ṣe tẹ́rẹ́ tara.
Kí ló ń ṣe ẹ́? Why are you doing this? I said I'm tired. Ah ah. Ṣé dandan ni mo ti rẹ̀ mí? Mi ṣe kì í ṣe machine.
Èwo ni ò kí ń ṣe máa ṣe ṣọ́ṣe kan tẹ́lẹ̀ ni?
Well, I'm tired, all right? I need to sleep. Mo láti jí èké láàárọ̀ lọ láti mo tún lọ bí iṣẹ́.
Tired, tired. Lọ bí iṣẹ́ látàárọ̀.
Look, stop this, all right? I said I'm tired.
Kí ni problem ẹ náà? Kí ni problem ẹ? Ṣé ará ta ni kí lọ máa lọ́mọ ni? Lọ́jọ́ bẹ́ẹ̀ tèmi báwo ló ṣe máa ń ṣe báyìí náà?
So ó ṣe ní the first place tó máa ṣe ni.
Nísìnyí ìyàwó ilé ẹ̀ ni mo jẹ́.
I'm tired, all right? Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn sí. Jẹ́ kí n sùn náà. Ah! Ah! Ṣé bí ṣe sex machine ni mí ni? Mo fẹ́ bẹ̀rẹ̀ sùn pa ni. Ah! Torí mo ìfẹ́ ni.
Tí mi ṣe fún ẹ.
Now listen, o lè wá pa mí, ọmọ kékeré mi ni mí o. Ọmọ kékeré ni mi ò dẹ̀ lè pa mí.
So what, I'm supposed to now kill myself just to satisfy your sexual urge?
Kí ló ṣẹlẹ̀ gan? Àwọn tó tọ́ ẹ̀kọ́ tó lè jẹ́ lọ́dẹ̀dẹ̀ kó mẹ́pẹ́ lè ló máa pa kó tètè yá pa ẹ́ o. Torí mi ò lè wá para mi. O ò lè lọ fẹ́ mo ti ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ sẹ́yìn. O ò lè tí. Now listen to me. Nǹkan tí mo bá ní mo fẹ́, mo bá bí ẹ. 2 minutes noodles, ó di 1 minute. Ilé ká wá ti gbọ́ ọkùnrin tó sì gbọ́dọ̀ tó dàbí tiẹ̀ yẹn tó bá ní ẹ títa lọ screen. Á lọ wà ókè alọ́kùnrin ti pé kíkí ní ẹ̀ kó má jù báyìí lọ. Ibo ló ti gbọ́ yẹn? Àwìtọ́ sọ pé òun wé ní lẹ́tọ̀ọ́ wọ̀. Kí ní ẹ̀ tó dàbí orí ìgbín. Ó lè má lọ fáwọn ẹ̀. Fáwọn ẹ̀ tó gbà lọ kúrò lọ́nà. Wọ́n bó ṣe ń lọ yẹn. Please tó lè satisfy. Máa satisfy ara. Nǹkan tí mo sọ yẹn gangan tó gbọ́ yẹn ni mo sọ. Mi ò kúkú sọ English, Yorùbá ni mo sọ. Tó bá dẹ̀ fẹ́ kí n translate ẹ̀ fún ọ ní French, mo ready. Nǹkan tó tún ṣe Yorùbá. Ó fi mi wà kókò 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 gàgà òṣì kó gàgà òfò kó sì mọ̀ kó máa ṣe fáìbọ̀ orí burúkú káàkiri. Kò wúlò. Máa help ara mi, máa help ẹ wò ó, máa bá ẹ wá helper. Kí ló ń ṣe ẹ́? Mélòó lára ẹ? Ayé ò ní ṣe.
Sídí alágbo.
Ee, Eva.
Olórí ibú ni.
Sámàlà o.
Bẹ́ẹ̀ lẹ́tà gbó òfò fún mi lánàá tí mo gbára olú ẹ̀ ń nà wọ̀n, tára mi ń nà wọ̀n.
Máa wà tún ràgbọ́ lẹ́nu Yorùbá ló máa tún ràgbọ́ tí mo tà fún òdà mi ò sí lé. Mi ò sí lé.
Kí ló fọnà gà?
Wàá ló fọnà
Àgbọ̀ láyàjọ. Àfà wà ó ti bẹ̀rẹ̀ wa máa léjú wèrè ẹ náà Kí ló ṣẹlẹ̀ ṣe lẹ́fọ̀ọ́ bẹ́ẹ̀?
Ó bẹ̀rẹ̀ nìyẹn o.
Ẹ ṣáàjì! Ṣáàjì! Fílẹ̀! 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 Fílẹ̀!
Ó yà tẹ̀ mọ́lẹ̀ kò kọjá.
Yéé! Ṣáàjì!
Bàbá mi.
Lágbódà
Ó ṣe. Ó yà.
Sídí alágbo. Yé Sídí alágbo. Àgbo rẹ̀ ló mú mi tàbí ọbíà. Àgbo rẹ̀ ló mú mi kàn wọ́n pa. Yé yé. Àgbo rẹ̀ ló mú mi kàn wọ́n. Yé yé.
Ee wa ọ lè torí pé ọtí rí ságì kan wá dá ságì lóhùn kọ́ ọmọ dà mí lóhùn o.
Kí ló ṣe lè?
Kí n lè mọ pánìkì fún ságì kí n tún mọ pánìkì fún ọ.
Àgbo ẹ.
Èèyàn ni wọ́n.
Nígbà tó ṣe.
Ní sùúrù kò gbàgbára lẹ̀ o, mi ò
Nígbà tó ṣe ta ló jẹ́?
Ẹ bá mi lò ó.
Wèrè wá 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 wá.
Kí n lè mọ sí mọ pánìkì fún alágbó ni.
Fara wá jókòó wá jókòó. Wá farabalẹ̀.
Ẹ pariwo. Ẹ kàn pariwo, ẹ máa pariwo mi láìkí o. Máa lọ rìpọ́ọ̀tì yín fún lálẹ́ àṣẹṣe.
Ṣe sórí ẹ pé ṣá, sórí ẹ pé sọmọ ẹ tó ń bá sọ̀rọ̀ ṣá.
Sọ́pọ̀ òríyàn ni.
Ẹ dáre èèyàn.
Sọ́ọ̀mọ̀ pé ságì ló jókòó ni.
Ajá yìí jẹ́ kankan fi ságì rẹ̀.
Ìyá ilẹ̀ jọ fi ìyá ilẹ̀ eléyìí ṣe eléyìí ló fẹ́ máa bá máa pariwo ni eléyìí àtọ̀ lè wèrè yìí.
Fún mi àgbo ó ti yẹ mo ti yẹ ìdí àwọn ẹ. Adájì ó ti fẹ́ tẹ̀ ẹ́ ń tẹ̀ ọ́ lé.
Bó ṣe wà yóò dẹ̀ máa ní girlfriend o. Ó ní girlfriend. Valentine ta ló fẹ́ gbé jáde.
Sọ fún dé ní alágbó tó máa pa gbogbo ẹ̀rẹ́ o, mi ò fẹ́ kó máa bú ẹ o.
Ẹ kọ́ fún mi ṣòbó tó
Mo kọ̀kọ́ rẹ̀ mi ní ẹ̀mí ìfẹ́ kó máa bú ẹ kó ń tọ́ lé o.
O ìfẹ́ ò ságì ó ní í sí.
Ṣáná dáadáa jàre.
TQ Mayana. Ó bá ṣe dúdú. Ó bá jẹ́ pupa na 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 na. He don't care about the consequences. Shaggy mama kan Ṣo mọ́mí mi yeye. Ó rẹ̀ ṣíjú àánú wo mi. Ṣáàkì màmá kan ṣo bẹ́bí mi o. Ìdọ̀bálẹ̀ mo wà. Rọra máa kàn ṣó. Àfi kó má tọ̀wọ̀ bàrà ṣáàkì. Kàn ṣó wọn dáadáa. Bàrà ṣáàkì yeyeye. Kàn ṣó wọn dáadáa. Bùrọ̀dá oníṣokoléètì o, ẹ tún fi kóòkì sí. Kò wá mọ bí ó ṣe fọlẹ̀ tún kan wò dáadáa. Màdámù dey vex, ṣé ká pè mí ká kànṣó? Na who go vex now? Ṣáàkì dẹ́ni tó kó. You go know, we go show you well well, show you pepper.
Ẹni tó máa bá yé.
Rọra máa kàn ṣó.
Kí ló ṣe ẹ́ tó ń pariwo?
Wá, ìwọ ni wèrè náà, wá ikú, kí ló ṣe, kí ló fẹ́, kí ló dé?
Àfi kó má tọ̀
Àṣé bí mo rí ẹ tó ń kọjá ládùúgbò wa tó dẹ̀ mú dẹ̀ ń gbé kí sáré tẹ̀lé ẹ.
Ẹ̀ẹ́ àwọn ṣé o, Google Map wèrè, ó tẹ̀lé mi káàkiri àbí? Ṣé padà lẹ́yìn mi, ó yẹ padà lẹ́yìn mi, mo ṣe mọ́, ṣé dandan mo ṣe mọ́. Ah, èwo ni wèrè gan? Mo gbọ́ pé wá sí ṣọ́ọ̀bù alánà, wá tẹ̀bà síbi ọgbẹ́ ṣíà àbí olóhùn wá mi, oní ìfẹ́ hello, mo ò fẹ́.
Ìfẹ́ ló ń pa mí bí ọtí.
Ọtí ẹ ló máa pa o, fi mí lẹ̀ o, mo ò ṣe mọ́.
Ìfẹ́ mi, kápákí mi, mo nífẹ̀ẹ́ ni.
Wá wá wá, má bínú. Ṣó ti lògùn ẹ láàárọ̀ yìí?
Ara mi yá.
Ara ò yá, ara Ọlọ́run, ara ò yá.
The only carpenter tí mo mọ̀ tó ń kan ṣíà, tó tún kan tébù.
Wá, má tẹ̀lé mi, mo fẹ́ wèrè.
Ó dẹ̀ jọ wá kẹ̀gbẹ́ mi jọ.
Kọ́ ẹgbẹ́ wèrè, wọ́n ní wèrè, fi mí lẹ̀.
Jọ, mo nífẹ̀ẹ́ ni. Ìfẹ́ ni, ìfẹ́ ló pa mí bí ọtí, ò dẹ̀ jọ. Ó dẹ̀ jọ àbúrò.
Mo kàn realize pé shirt tí mo wọ̀ tẹ́lẹ̀ yẹn, tí bá fẹ́ jókòó sí mọ́tò báyìí, ó Bá ti jókòó, bá ti bọ́ tàbá, á dẹ̀ yọ.
Bọ́lá ẹ káàsán. Mo kí yín bọ́lá ẹ káàsán sá.
Túndé, báwo ni? Báwo ni school? Ẹ̀gbọ́n òun sọ fún mi pé òun bọ̀ léni.
Èmi ò tiẹ̀ sọ fún anybody pé mò ń bọ̀ gan, mo kàn fẹ́ fi ṣe surprise package náà nítorí birthday wọn náà ní pé kíkọ̀ tiẹ̀ wá.
Oh, okay. Anyway, láti Sarah Jack.
Yes, sir.
Enjoy yourself.
Thank you. Àǹtí mi, kí ló dé tójú ń fi kọ́rẹ́ lọ́wọ́ rà?
Kọ́rẹ́ lọ́wọ́ kọ̀, kọ́rẹ́ lọ́wọ́ ni. Ṣé nǹkan tó wá ṣe ń gbà yìí nìyẹn? Kí ló kàn tèmi àti títí ẹ náà?
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ rẹ̀, nǹkan tó wá ṣe ń gbà ní kò kọjú mọ́.
So what, I'm supposed to now kill myself just to satisfy your sexual urge?
Kí ló ṣẹlẹ̀ gan? Àwọn tó tọ́ ẹ̀kọ́ tó lè jẹ́ lọ́dẹ̀dẹ̀ kó mẹ́pẹ́ lè ló máa pa kó tètè yá pa ẹ́ o, torí mi ò lè wá para mi.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Who is on the phone? What's happening?
Thanks for coming.
Not a problem.
Can you imagine, okay, mo almost pa láàárọ̀. I almost had a car accident.
Ṣé o ronú ni?
It's Bolanle.
Your wife?
I don't understand. Ìmọ̀ nǹkan tó bìnrin tó fẹ́ kí n ṣe fún un. You know, we've been having issues lately. You know, there's been a constant complaining pé every time about any sex, you know, that I come too quick. Maybe within a minute or two, mo ti come. Mo dẹ̀ ṣàlàyé fún obìnrin pé look, I work hard. I'm at work from 7 a.m. to about 9 p.m. every day. Tó àwọn fi dé àti rẹ̀ mí now. Oh, get mo sọ ni. Màá tún wò pé okay, Mike refuse it. That's my housewife. Okay, let me do at least something small. Má dẹ̀ ṣe nǹkan tó máa ti ṣe tí wọ́n ṣe tó dé wọ́n sùn tèmi tó bá tó máa fi dàárọ̀ báyìí wọ́n á bá mi jà ní. Ó dáa, má worry, things will get better. Ó ní same thing mo repeat fún every time.
Ọ̀rẹ́, ṣọmọ pé
Ìyẹn ló fi ń threaten mi ń sẹ́gbọ́n òun lọ òun máa wọ́rọ̀ wẹ́lómi tó máa yọ̀ bàrà wọn ta. Ṣé yẹn proper?
ọ̀rẹ́, you're my friend. Mi ò dẹ̀ ní ròótọ́ ọ̀rọ̀ ní kí n má lè sọ fún ẹ. Lọ́dọ̀ tèmi o, mi ò rí point inú pé o lọ bí iṣẹ́, pé torí bí iṣẹ́ tó ń lọ tó bá délé o ní satisfy àwọn. At least you know I'm married also. And my wife never for once gave me that kind of kò sọ orúkọ báyẹn fún mi. So, but 40 wà lọ́wọ́ ẹ̀. You know, ìwọ yìí kan ló ń jẹ chocolate, ìwọ yìí kan ló ń mú nǹkan dúdú. And I've told you times without number. This affect
Well, how does chocolate mix with sex?
does a lot, like a whole lot. This is part of the reason that you can't last a minute on bed. So, kò sí first lọ́wọ́ ìyàwó ẹ̀ náà jùjùjù, first náà dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ méjèèjì, like both of you just have to work together. But that's not a problem, you're my friend. Because mine is just that I have to do anything that's gonna make you happy. So, I have something I'm gonna prescribe for you that you're gonna use this night. This night. Like this night. So, ìwọ ló wá kù sọ́wọ́ ẹ̀ nípa nǹkan dúdú ẹ̀, just try to stop it. Take it less.
So what are you going to prescribe?
Don't worry. I got you that. And I'm sure by tomorrow you're gonna give me testimony. I can guarantee that. That shouldn't spoil your back. Okay? Ah, tó ṣe pè mí, I'm like, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? I had to just rush down here. I'm just.
I mean, there's nobody else to talk to about it. She might sure to me, I don't know anybody, so
That's not enough. You know I got you. You know, anytime. So no, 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 no.
I really appreciate that.
No more ọmọ tó sọ. Hello.
You don't even forget that I work for my bedroom.
Eh, no be so, no, you no go vex for me na, you understand? Na this man wey I dey work with na olobuku ni, you understand? Any small thing like this, e no dey allow me comot sef. Iṣẹ́ ti pọ̀ jù and e no dey pay me better money, you understand? But no worry, just give me like end of this week, I go reach your side now. You understand? Eh, o ti pẹ́ jù.
Weekend ti pẹ́ jù. Kí ló ṣẹlẹ̀ weekend?
Ọmọ ọmọ mi.
Táyé gan bá wà gan sí gan mi fún ẹ.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah ah.
End of this week báwo?
Ṣé tébù ti bàjẹ́ tó yẹn?
Ah!
Ilẹ̀kùn ti fọ́ tó yẹn?
Láti.
Bébì mi.
Rashagi.
Ọmọ ìyá mi ẹ lò. Ọlọ́run ẹ lose lupik. Oyè yẹn fine ló jẹ́ bẹ́ẹ̀ well done. Màá ní ìbọ̀dà ṣáàgì. Oyè àì kápẹ́ńtà tó ṣàprápra ni. Oyè yìí kàn ṣó síbẹ̀. Ẹ sọ pé kàn ṣó síbẹ̀ jẹ́ ń gbọ́. Kàn ṣó síbẹ̀.
Kan ṣo síbẹ̀.
Bóyá màá jẹ́ nìyẹn ẹ ṣeré ìyá mi. Oyè tó kápítà làwa o. Anything tẹ́ bá fẹ́ kàn ẹ pè wá. Oyè yín bóyá tébù yín ti fọ́ dànù àbí ṣíà yín ti gé. Oyè yín àmọ́ bá yín tò padà Ọlọ́run. Ẹ smile náà kò sí ọmọ ìyá mi. Hello.
Rashagi.
Ẹ ọmọ mi gbé fún wa máa ríra.
Powerful Shaggy.
No worry, just give me 20 minutes.
A máa ríra bí.
Go see later, baby. Okay, see.
Oya.
Hello.
Oya.
Eh?
Kan ṣo síbẹ̀.
Yeah. Yeah. Later, baby.
All right now.
Ọmọ àlè. 30 minutes náà ló bukú dẹ̀ ni. Èyí 25 ló ń jẹ mí láti bí ìjẹta ọmọ àlè.
Jide, Shegun, I really appreciate you.
Oh, not a problem, not a problem. I got you.
I'm really hoping this thing works.
You don't doubt me, bro. Ah, that man, I'm really friendly for now.
Kọ́lọ́n jẹ́ kó ṣiṣẹ́ o, Ọlọ́run, wàhálà gẹ̀ẹ́ ti sú mi.
Wo, tó máa fi dọ̀la. I promise you. You're gonna call me, you're gonna give me testimony. I can guarantee you that.
Okay.
Don't worry about that. Don't worry about that. Don't worry about that, man.
Ṣe jẹ́ mo sáré máa lọ́lé ńgbà yẹn.
Day by day we dey tango for the masses where we see. Every day we dey balling, sipping, jumping and then next thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming at them so hard, them no know we think hit them for back. Oh, they say the last me and go be the so no I questions. Who should be the boss? Yeah. She no say now one life we dey live. Watch out for the
Tí ẹ fún mi ní chance kó tí mo ti máa ṣe sí. Ṣé mi fúnra mi mo wá bá yín sí? Èmi mo wá bẹ̀.
Ṣebí wọ́n ló èmi ìlú tó lọ bẹ̀, èmi kọ́ ni mo ti. Ṣorí ká máa gùn lé mi lórí kó máa jà under 2 seconds, òun ní issue tí mo ní pẹ̀lú ẹ. Because ara mi ò lè gbà mọ́, because time tí ìwọ ṣẹ̀ṣẹ̀ ń dà yẹn, time yẹn gangan lèmi ṣẹ̀ṣẹ̀ ń jí. Mi ò dẹ̀ lè má gbà mọ́ra bẹ́ẹ̀ lọ títí.
Ṣé mi mo wá bá ẹ? Ṣé bá ti bá mo ti dé mo ti ń bẹ̀ mo ti ń ṣàlàyé fún ẹ. Things will change now. I'm a changed man.
What you are made of now.
Ṣé fẹ́ fún oṣù máa fẹ́ lò mí? Ṣé mi náà ni? Try me out and see.
Kò sí wàhálà, àṣàrí nǹkan tí a ní pẹ̀lú ẹ̀. Ojoojúmọ́ là ń fún ẹ chance o. 2 minutes left. Kí ló dé? Ó jẹ́ ní sùúrù.
Bí àwọn ọmọ ọdún fẹ́ fẹ́ ṣe.
Ó bóyá kò tiẹ̀ kọ́kọ́ lọ wẹ̀ náà, kọ́ tiẹ̀ lọ wẹ̀ lọ wẹ̀ lọ wẹ̀.
Mi ní time àti lọ wẹ̀, mo fẹ́ enter.
A ní kó lọ. Okay, lọ freshen up, lọ wẹ̀. Mo fẹ́ ṣọ́ ara ẹ̀ ṣá. Lọ wẹ̀ náà.
Mo ti ń pe Bashagi látẹ̀kùn, kò gbé call ní ṣá.
You're busy now. You can always call him back. I'm sure it's not that important.
Eh? Kí ni ìwà important? Kò lè yí ẹ, èmi ló yé. Ah!
Wait.
Try, àbí we are connected. Tí bọ́bọ́ ìbá kún ẹ̀, ó máa máa padà lọ ní àárọ̀, ọ̀sán, alẹ́.
Babe, come, what's up with you? You understand? That thing. That thing. Can you imagine? Whatever, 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 whatever. Look, I have a date, okay? I need to dance, okay? I'll be back in a jiffy.
Oṣó lòun fẹ́ pa mí, ajẹ́ lòun fẹ́ pa mí. Ọlọ́run wá mi o, wá mi o, wá mi, tẹ́mi wá mi.
Ẹ tẹ́rín sẹ́wọ̀n sẹ́wọ̀n
Mo jí lóru, mo jẹ̀bà, mo bọ́ síta, mo yàgbẹ́, ìgbẹ́ yẹn wá rùn.
ṣáàgì.
Sá.
Ẹ ní ìwọ́n sọ pé mẹ́sì kọ́ wọ́ àmà kan yẹn. Wá ṣé sórí gan lọ fẹ́ ṣe jẹun ni?
Bàbá mi kò sí dáàlè ṣe ẹ mọ̀ pé mo ti ń bá pàṣẹ máa rìn sí. So àdó á ṣe ṣó káàkiri gbogbo tó kú last week Saturday, gbogbo ẹ̀ àdó ṣe.
Wá mo rò kórí ẹ̀ dàrú pàṣẹ tó dákọ̀ yóò ṣe freedom mo rò kó ọjà wèrè.
Sátọ̀dé tó wà ń bí.
Mo rò kórí ẹ̀ dàrú lọ́rùn ẹ̀. Wọ́n yóò ṣe freedom pọ̀.
Ẹ má bínú sá. Yé! Ah! Yé!
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá mi o! Ah! Ẹ̀wà burúkú kan tí mo jẹ lálẹ́ àná ló jẹ́ kí ní ro mí.
Mo rò kórí ẹ̀ burú lọ́wọ́ àfi káwọ́ lé lórí.
Ẹ má bínú sá.
Wọ́n wà nínú wọn sọ mo rò kó ọwọ́ wèrè.
Ó dà pé ìgbẹ́ ń gbọ́n mi.
Kó mi má sọ pa mi o.
Ẹ ṣe kan sà. Ṣé orí bú òtọ́ sí àbọ̀ dẹ̀ lélẹ̀?
Wá kí ni máa ń dọ̀rọ̀ àmọ́ ẹ̀yin ọmọ ìṣe já wèrè báyìí náà. Ah! Àwọn òbí tó bí ọ gan-an. Ilé ìbára pé kí amúnisẹ́ lọ́wọ́ ni ọ.
Hello? Tonia, how far na? I don calm down. Shebi I don tell you say just give me like 20 minutes, I go reach your side. Ah, the way they call me, my oga dey shop, and you know say this phone e dey ring like say na speaker wey dem dey take do carnival. Calm down, just give me, just okay, give me 10 minutes. Okay, oh, no wahala, oh, no wahala. Farabalẹ̀. Ah, no worry, na me and you today, eh? Alright, màá pẹ́ padà, okay. Ṣó gbọ́? Alright. Ah, ìdógún wèrè gan. Ọ̀gá mi, ẹ ṣe kọ̀tà, mo dúpẹ́. Ẹ kí ni táàpù wọn bẹ̀ wọ́n máa ti bàjẹ́ kẹ̀. Táàpù wọn yẹn ti bàjẹ́, kó wàá sómi, so mo ní kí sáré ra pure water lódì kejì nígbà. So mo ní kí sáré ra pure water lódì kejì nígbà kí lè sàn, nítorí mo wà mo ò tí sàn.
Ẹ́
Mo ò tí kò sómi bẹ́ẹ̀.
tó ọ̀jà wèrè lọ́wọ́ gbégbé wá ká mi mọ́.
Bàbá, ìgbẹ́ mi ò rú tó yẹ.
Yóò sì rè lọ́ra lọ́ra jọ kó bí. Owó èrè wo náà mọ ẹ̀ náà? Ó sì ń fa kọ́ sọ, wọn ò tí ì sàdí. Ògbégbè wá há gbígbẹ́ sí mi lẹ́gbẹ̀ẹ́. Ṣé 7.5 tí mo ní kí wọ́n máàkì tó gé láti ẹ̀ka àbí kí lọ́ọ̀ wọ̀n?
17.
Ẹ́
17.
sórí ẹ̀ ò dàrú lọ́rọ̀ ẹ̀.
Wọ́n tún wọ̀.
Nígbà mo ní kọ́ wọn 7.5 lọ́wọ́ wọn 17.
Ẹ ṣe kan sà. Ah.
Tó o ti tó o tún fọ ni.
Mo ti sọ ah Pure water méjì mo lò.
Yóò ta mélòó lò lò? Ẹyọ kan àbí mélòó?
Méjì.
Yóò wà méjì tó sì ka.
Ọ̀gá mi. Yé.
Ṣáàkì.
Ẹ tornado yẹn, tornado tí máa ń lò yẹn. Àwọn ọmọ lè yẹn, àwọn ọmọ lè yẹn wà náà. Sọ́jà yẹn. Olúwa o. Ah ah. Hello, how are you? Ló ṣẹlẹ̀ ọmọ náà sọ. Ẹ well, you know say that day I no get my time to introduce myself. Oye, so make I just do am now. Well, dem dey call me Boda Shaggy, Melanie Pumpy, oye, six pass. Oye, anyone wey you wan call, you just call me like that. I be carpenter, freelance. Oye, I dey work for anywhere. Though we never get shop, I still dey work for my oga place, but Lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá, we sef go get our own shop. Any work wey you wan do, if your table spoil, if your chair spoil, I dey do am. See, na work I dey do, na work I dey do since morning inside house. So ẹ máa pè wá fún iṣẹ́ o.
Baby girl, o need massage. Ṣòrí tí bọ́ọ̀ Shaggy tó bá kan gbogbo àwọn tébù ẹ̀ tó ti wó dànù ewu gan, wàá fẹ́ kú. Mo sọ fún ẹ pé wọ́n máa disturb mi. Ṣé o wà okay? Kí ló ń ṣe ẹ̀ náà? Ní mi ò ṣe, ṣé dandan?
Ẹ gbàgbé yẹn, kí ló ṣe yín? Wọn náà bá yín sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lọ́sẹ̀ tí màá mọ́ kọ̀.
Kí lélẹ̀?
Anything wey wan do, if na table tó bá ti bàjẹ́ bá máa bá yín tún ṣe. Ẹ gbàgbé, capital làwà, capital tó mọṣẹ́.
Oya.
You see the one?
Ṣé kò sí wàhálà? A ní mi ò fẹ́.
Sẹ́ni mo yẹ bọ́ọ̀sì tí máa bọ́ọ̀sì lórí table yìí rẹ̀.
Oya.
Ọ̀nà ẹ fẹ́ kú ọ̀nà.
Ẹ wo ni. Kí lélẹ̀?
Yes, your baby. No, I dey go that street.
Shaggy.
Oh yeah, that table wey spoil for that, me I go repair.
Ó ti yé mi.
Ọmọ tó ń sọ.
Oya.
Yeah, aye.
Bra Shaggy.
No worry, eh.
Hey.
By tomorrow wey you come, you know say na door go spoil tomorrow. I go come for which time I come?
Ìrọ̀lẹ́.
Eh, okay.
Ìrọ̀lẹ́.
Ẹ má gbàgbé o, tí table yìí bá ti bàjẹ́, ẹ kàn sí wa o. Ó yé yín.
Baby girl. Bọ́ yẹn ń kan. Ó ń kan. Mo ti sọ fún ẹ pé kó má máa disturb mi. Ah ah. Kí ló dé? Ah. Ọmọdé òmùgún ń pèlè fún. Ṣàkó wàhálà máa lọ jàre.
Tonia, Tonia, Tonia. You saw your Mr. Riffraff. Yeah, gist me. Gist me, gist me. But wait, don't tell me you guys did anything. Oh. As in, no, fẹ́ gbọ́ pé ẹ̀yin méjèèjì ẹ ṣe anything.
À ń sùn nínú yàrá ni.
Don't tell me that guy touched you.
Touch is an understatement, baby girl. Wo, ó mú gbogbo ẹ̀, ó la everything. Kí ló ṣe ẹ́?
Ta ló fọkàn sọ ẹ́ tó ń sọ wípé you've never been this relieved before? I'm not understanding what is going on here. You mean you allowed that guy, that local raz guy, to touch your body? Eh, this your precious body. You're supposed to be allowing boys with cash, good cash, good money, plenty money to be touching. Oh yeah, wait, tell me. Kí ni favorite style ẹ? Mo mọ̀ pé kò tẹ̀lé ní good style no. Anyway, so what's his favorite style?
Ọmọ tó bá mú ẹ látẹ̀yìn bá bá dọ́gì àyè, kí ló ń ṣe ẹ́, baby? Ah.
Oh yeah, wait, wait. Size ẹ̀ nǹkan ṣé ó kíní dáadáa?
Ah. Ah. Yeah, Bra Shaggy.
Oh my God, oh my God, my friend.
Try ẹ̀ now.
My friend is gone. Hi. I reject it, I reject it.
Oh, wow, okay.
How far, babe?
Oh, má dá motherfucker yẹn lóhùn. Do you know what he said? Tí èmi bá fẹ́ kó òun kàn ṣó síbẹ̀, me I should give him a call. Me Stella.
Huh? Oh, fọ etí ẹ̀.
Dáhùn.
Oh, sọ̀rọ̀ sí tó yẹ pé tó bá délé o máa lọ fẹ́ lọ mú sniper. Oh, no, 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 no.
Olórí burúkú nìyẹn jàre.
I can't keep living in this house. No. Some things are happening.
Yeah. Bí Bra Shaggy ti mú sniper. Ade.
What's up, babe? You okay?
I'm fine.
Mm-hmm.
Mm-hmm. Thank you so, so much. Thank you, darling. For the first time, I can say that yes, my husband is complete. Kò ṣe pé bí mo fẹ́ ṣe yẹ̀yẹ́ what eléyìí ó try. At least for the first time, ó mọ̀. Má jẹ́ n sọ, má jẹ́ n fún.
What's up, my like, but things will change now.
Well,
Baby, you know I work too hard, right? One of my material to be 7. Mama did maybe I be 8, 9. Oh, my rẹ̀ me now.
but as a married woman, kò yẹ kí n ní any reason láti fẹ́ wò ta tẹ́lẹ̀ náà.
So, my what I tell you?
Mi ò wò ta, mo kàn ń yọjú ta.
Come here, let me phone number 2.
Thanks, darling. Thank you.
Hey, hello. Hello. Wèrè lè ṣá wá sùn síwájú ilé mi ní ṣá. Hello. Ìyábọ̀. Ah. Ìyábọ̀. Hello. Ace.
Ó dà pé wèrè lélẹ̀. Ìjẹ́jọ́ agbóyè kan kò dé ṣe wetin dey do for front of my house?
Bọ́dá Ṣáàgì.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, kí ni? Síbo? Ṣé wàá òkè? Ṣé ó gbádùn? Àyè ń ṣe lè ó mọ̀ kan dúró àdékọ̀.
Bọ́dá Ṣáàgì.
Ṣáàgì, àwọn best friend ló máa ń ní sùúrù jù o. Àwọn best friend ló máa ń ní sùúrù jù because èmi ò understand ẹ. Ọba lè máa dárun mọ́ mi lójú náà, mo ti ń sùn náà.
Ọwọ́ ìfarabalẹ̀. Ṣé mo ti wá sí ọ̀dọ̀ ẹni táìmù yìí rí? Ṣé mo ti wá sí ìbàyẹn táìmù yìí rí nítorí òun pariwo sí ìbẹ́ ní pé kíni? Kò ń ṣe pé ńgbà tó ń sún òun lálàá. Ọ̀dẹ̀. Ọmọ kan ló wà lọ́dọ̀ mi, ó kàn sùn sọ́dọ̀ mi ni. Ó ti ń lé mi látàárọ̀. Mo tún délé sí mo bá wájú lé mi tó kàn sùn oorun wèrè síbẹ̀ ni.
Ọmọ ọmọ, kí lórúkọ aṣọ ẹ̀ ní aláró?
Ọ̀ kí ló ti porúkọ Ìyábọ̀? Ó máa mọ̀ Ìyábọ̀, ó máa mọ̀ Ìyábọ̀ tí mọ́mí ẹ̀ ń ta gàrí ní street wa ń bíbà. Ìyábọ̀ pupa.
Ìyábọ̀ kan náà.
Ẹ ó kàn sun oorun wèrè síbẹ̀ yẹn ni. Alẹ́ ọjọ́ kan ló kàn jẹ́ pé a kọ̀ meet ó yẹ tó ní kí wàá bá òun ṣe tébù àwọn ní pé tébù àwọn fọ́ o. Láti alẹ́ ọjọ́ yẹn báyìí ló bá di ogun.
Èèyàn yìí, èèyàn mi, alálùbáríkà somebody.
Adébàṣeré kẹ́lẹ́ Adélọ́kun kẹ̀kẹ́ ní sọ́mọlẹ́yìn jókòó. Adékọ̀lù gbẹ́lẹ́yìn gbẹ́lẹ́yìn dẹ̀bọ̀. Ẹlọ́pẹ́ mọ̀ọ́sí Adéwà kó wá sanwó gbèsè. Adébà lọ́wọ́ sọ Adédè máa jìyà. Ìyá kí n lómi ọbẹ̀ bábá. Mo ti lo Olúwa. Ké ké ké. Mo ti lo lélẹ̀ kéye. Ọ̀rọ̀ mi balẹ̀ o. Mo ti yé lélẹ̀ yé yé.
Sídì
Ó ṣe.
Ẹni pa mi. Ẹ wọ ẹ fẹ́ mi lágbo.
Ó ṣe Ṣáàgì ìsì ẹ̀.
Ẹ fẹ́ mi lágbo jọ.
Sídì.
Ó yá Ìyábọ̀ ọmọ yìí.
Kí ló ń ṣẹlẹ̀? Sídì, ṣé kò sí nǹkan tó lè bá mi pò pọ̀ kí n bá lè máa gbádùn ọkùnrin tó bí mo ṣe wà báyìí mi ń wá. Tọkùnrin bá súnmọ́ mi báyìí mi ń wá mi ń dà. Mo lè fẹ́ máa gbádùn ọkùnrin kára mi máa ṣe gìzgìz kó máa ṣe
Ó yá nà ó wà ńlẹ̀.
Àǹtí mi, ẹ kú gbádùn o.
Ẹ kú.
Ẹ ọ̀nà ojú yín ń dán o. Ẹ lù bìrì kí ló ṣẹlẹ̀ gbogbo information tẹ̀ ń fún ìyá mi gbogbo ẹ̀ mò ń gbọ́ ẹlẹ́ẹ̀kì tọkùnrin bá súnmọ́ yín àti mo ń súnmọ́ ọ́lá ẹ kú gbádùn àwa náà wà ń bí o. Oyè gbogbo nǹkan tẹ́ fẹ́ mú yẹn ẹ̀ nídìí ẹ̀. Àwa ọkùnrin la máa ń mú oyè àwa ni iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀ àwa ni Ọlọ́run fẹ́ agbára lé lọ́wọ́.
Ọ̀gá Adéjókòó kò yé àní mi kì í wá.
Ẹ tí pàdé ẹni tó yẹ kẹ́ pàdé ni irú àwa ìlú yẹ kẹ́ pàdé Ọlọ́run ló mú yín wá láàárọ̀ yóò yẹ yín. Ẹ mọ̀ kọ́ ló pè mí ni kànṣó síbẹ̀ a máa ń kànṣó síbẹ̀ ní tẹ́ bá ń gbọ́ kànṣó síbẹ̀ àwọn náà lọ sọ ẹ má wọrí. Ẹ má wọrí.
Ṣé irú ẹ̀ làwọn ń sọ tá bá tiẹ̀ wá àwọn òkè tó máa jẹ́ kéèyàn wá irú ẹ̀ làwọn máa sọ kí ni mélòó ni bọ́dì ẹ̀.
Ẹnu àti ẹgbàgbé yẹn ẹ má lọ máa fojú kékeré wò mí o ṣẹ́fẹ́ tó sọ̀rọ̀ ṣà. Ẹ wò èmi ni máa mú Davido wá síbà kó wá mú ọ̀pá yẹn ọ̀pá yẹn ló máa mú tó máa fi ń kàn sí ọmọ.
Jọ Davido èwo mi.
Davido obi ò ní ọmọ bàbá lówó.
Obi ò
Ọ̀nà ẹ jẹ́ kó mọ̀ ẹ jẹ́ kó mọ̀ ó dà pé
Davido.
ẹ ní kan tó wà lọ́rùn mi ni 30 bd máa ní. Ọ̀nà so ẹ má wọrí àwa la níṣẹ́ lọ́wọ́ oyè yẹn ẹ má ṣèyọnu ìgbà tí bá parí pẹ̀lú yín báyìí láńlọ́ọ̀dù yẹn máa lé yín kúrò nítorí ariwo tẹ ẹ máa pa báyìí máa ṣe yóò yá yóò yá.
Ẹnu ní gbogbo ilé ìjàre à.
Ẹ jẹ́ ẹ mọ̀ kan mo mọ̀ pójú tì á lè máa sọ nígbà máa sọ létà ẹ jẹ́ gba nọ́mbà yín fóònù fóònù dà ó yà kó o ti gbàgbé fóònù sí ṣọ́ọ̀pù ẹ mọ̀ kan tó bá ṣẹlẹ̀ ẹ yẹ kí n fún yín tèmi tó a máa pè mí létà kó ń sọ̀rọ̀ ta lè máa ń sọ bíbà ó yẹ yín.
Ẹnu ti pọ̀ jù.
Ẹ jẹ́ ẹnu pọ̀ torí àwọn kan tá a gbé ni.
Nọ́mbà.
Ìṣẹ́ èsì o ṣe ti kọ́ ṣe ti kọ́lẹ̀ ìṣẹ́ èsì o èsì o tí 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 méjì ẹ ti kọ́ 00123 TC o ẹ pè mí lálẹ́.
Ah baby. Ah, mo ti mọ̀ pé wàá tètè ṣe.
Ṣé o gbádùn ẹ̀?
Ah! Mo fẹ́ gbádùn ẹ̀ parí.
Ọ bí ẹ rí.
You took me round.
Oya.
Ó kìkì fara
Ọmọ yìí. Ìwọ gan láyé ẹ.
Ìdá ìyẹ̀lélẹ̀. Ó kan ilé ìpa ni ó kàn ṣó sí.
Mo sọ fún ẹ pé kó má dán mi wò. Mẹ́tàlá ẹ ò tó bẹ̀. Èyí mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó gbé mi lọ sọ́run, ó gbé mi padà wá sáyé.
Ah, wo mo ti máa gbé dẹ́ fàyà.
Ó kàn ṣó síbẹ̀.
Ṣé o gbádùn ẹ̀ ṣá?
Abájọ tó ṣe ń pè ẹ́ ní kàn ṣó síbẹ̀.
Orúkọ lọ òrùpọ̀ kan pè mí. Ó wà lára mi ni.
Ó wà, ó wà, èmi gan ti testify.
Wọ́n máa wọ̀ rí o tẹ̀ bóyá ìwà yóò gbọ́dọ̀ sọ pé ó fẹ́ gbà mí.
Ah, mo máa gbà mí.
Ah, máa gbà mí o.
Ṣé o mọ̀ pé látìgbà tí mo ti ń ṣe kinní mi ì wá rí?
Ṣé mo sọ fún ẹ? Eré lo rò pé mò ń ṣe nígbà tí mò ń sọ fún ẹ ni.
Ah,
Bó ṣe wà tó bá ní kò dìde lásán, gbogbo ẹsẹ̀ máa gbọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́.
ó tiẹ̀ ti ń gbọ́ láì ṣe pé gìrì mú mi.
Ìwọ tí rí kankan.
Ṣáàgì ṣáàgì.
Àṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ni o.
Ah, ẹ̀hẹ́n, o ṣọ́.
Ọlọ́run, àṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ni. Ìwọ gan wà á.
We die here lélẹ́yìí o. Ah, jọ̀ọ́ má jẹ́ ká tún bẹ̀rẹ̀.
Jẹ́ ká bẹ̀rẹ̀ mi.
Ah, tó fẹ́ pa mí.
Ó máa kú sẹ̀.
Má jẹ́ ká ṣe. Tó fẹ́ pa mí.
Ah, Ṣáàgì, ah, ìwọ tí mo mọ̀ kàn ṣó síbẹ̀ anyhow. So òun sọ fún mi pé obìnrin kan lè máa fún ẹ problem lórí level tó sọ́nsìn. Ìwọ tó yẹ pé láàárín èmi àti ẹ tí ò sẹ́ lómi, òun ṣe mẹ́ta lọ́jọ́ kan.
Bọ́bọ́ ìgbàgbé yẹn. Mo mọ̀ pé mo lè ṣe nǹkan tí mo lè ṣe ni, bọ́ eléyìí ti kọjá gbogbo yẹn. Eléyìí ti kọjá, be careful o. Eléyìí ti mo sọ pé mo ṣe ni ó kàn ń lé mi káàkiri, tó bá ti rí mi báyìí kàn máa pariwo ọ̀dà ságì, ọ̀dà ságì kan tó síbẹ̀, ẹ wá bá ń kàn tó síbẹ̀. Mo pàbó ló bukú lélẹ̀ kàn tó síbẹ̀, fi mí lẹ̀ wọ́ ọmọ yìí, ó kàn ń lé mi káàkiri. Wo eléyìí ti kọjá ọ̀rọ̀ be careful o. Ó yẹ o láti help mi bí mo ṣe wà yìí. Máa ń wá bàbá kan tó jẹ́ pé a máa lọ sọ́dọ̀, ó máa ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Nítorí eléyìí ọ̀rọ̀ àdúrà lélẹ́yìí o, mo ní parọ́ fún ẹ, ó ti ń kọjá ojú ni o.
Ó wà nílé ẹ̀ báyìí.
Ó wà nílé báyìí, nǹkan òun àmọ̀ kan tó ń bà mí lẹ́rù sí mo bó ṣe mọ̀dọ̀ mi mo nítorí mo mú dọ́dọ̀ mi rí, bó ṣe mọ̀dọ̀ mi mi ò mọ̀. Ó lè dídí ọ̀ lásìn kó lọ sọ́dọ̀ ọ̀gá mi yẹn gángan dẹ̀ ní wàhálà, nítorí ibi tá yìí ń ṣiṣẹ́ tó pa yìí tí ń rí tọ́rọ́ kọ́bọ̀ 2,500 lẹ́nìí, 1,500 lọ́la, kó tó wá lọ bá bẹ̀ jẹ́.
Of course, of course.
Ó yẹ ó dẹ̀ mọ́ pọ̀ ọ̀gá mi yẹn ya wèrè gan.
Ó yà wèrè gan.
Ó lè sọ pé torí yẹn sìn mo ò ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀
Ó yẹ, ó ti sú èmi o, ó ti sú èmi o, mo ní parọ́ fún ẹ o.
so kìràkìtà alágbára tó bá rẹ́ni tó lágbára jù lọ máa dára lẹ̀, so wọ́n lè sá fún un.
Ọ̀gá pa ó yẹ kó mọ̀ mí náà, ó yẹ kó mọ̀ mí wo, ó mọ̀ nǹkan kó máa ní ó mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ látàárọ̀, mo ti wà lọ́dọ̀ ẹ̀ látẹ̀ nǹkan kí má ti wá rí nǹkan jẹ́ torí kò síbi tí mò ń lọ lálẹ́.
Okay. Okay. Bíbà ló fẹ́ sùn.
Ààrẹ ibi tí màá sùn ní kò yẹ dẹ́ kí n kọ́kọ́ bá ń wẹ́bà kan.
Ẹ bá bí. Ẹ kò wá sẹ́bà ńlẹ̀ báyìí.
Ẹ pẹ̀lú ẹ ní fùfú lé ògì.
Ògì ló wà. Ọgbẹ́ni sọ̀kan tó bá wà kó kó sí.
What's up? You go to dancing, yeah?
I miss you already.
Oh, really?
Mm-hmm. So when are you back?
Regular? After work.
Mi fẹ́ kó pẹ́ dé o.
Okay.
Mo fẹ́ kó wá parí nǹkan tó bẹ̀rẹ̀ náà ni.
Yeah. You like that?
Yeah. Mm-hmm.
All right, baby. Yeah, I'm looking too late, huh? I'll see you when I get back. All right?
Okay. Màá dúró síbí by mama.
Uh-uh. Why just be to do ìfẹ́ yìí le gan.
I'll stay here.
All right, man. Well, that's exactly where I want you to be. Yeah.
No problem.
Huh? All right.
Ọ̀ bàbá, ẹ ṣé.
Ọ̀kárí àbú.
Bàbá máa rí yín bá ọ ṣe rí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, pàdé mi gidi ni, Ṣáàgì lórúkọ ẹ̀.
Ẹgbà ńlá wo kọ wọn borí àyàmọ̀ kan wọn gbélé lẹ oríta gẹ̀ẹ́sán máa jẹ́ ọjọ́ òkú bá kún lólú tí fẹ́fẹ́ tilẹ̀kùn ojú rẹ̀. Ẹ má bínú.
Bàbá, ó yé wa.
Mo yọ àwọn ìyá wa ni.
Bàbá, àná mo tiẹ̀ ti ń sùn. Mo kàn ń gbọ́ gbàgbàgbàgbàgbà lẹ́nu iná mi. Ìgbà tí màá fi lajú báyìí ló bá di Ṣáàgì. Ṣáàgì, kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá ń lé mi lálẹ́ yìí? Àmọ́ gbà tó rojọ́ fún mi, ó ṣáà ní kí n mú un wá sọ́dọ̀ yín. So kó wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín, bàbá.
Ẹ káàsán, ẹ kú gbàdúrà, ẹ ṣègùn àdúpẹ́.
Àlàáfíà lọ wà.
Nǹkan tó ṣẹlẹ̀ ń pé lálẹ́ àná mo wá sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó yẹ pé mo wá kọlẹ̀kùn ẹ̀ nítorí nǹkan kan tó ṣẹlẹ̀ ni. So after tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo ní à o gbọ́dọ̀ mú mi lọ bá bàbá tó yẹ pé máa bá ó mọ iṣẹ́ yìí gidi gan. So òun ló fi mú mi wá sí ìbàṣepọ̀ nígbà tí mo wọlé tí mo á rójú yín, ó dà ń pé mo ti rí ojú yín rí níbì kan, ó dà ń pé wà Facebook.
Ọ̀kárí ní wọ́nra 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 wọ́nra.
Ẹ sí Facebook nìyẹn o.
Ibẹ̀ náà ni.
Ẹ ẹ ṣá wọ́n ṣá tèmi mo sọ fún ẹ lẹ́ẹ̀kan. Ẹ so ó dà Ifágbàmílà_105 ní handle yìí.
Ọjà náà, ọjà náà, ọjà náà, ṣé ò sí?
Ẹ kú gbádùn sà. Ẹ mo ṣá wọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé gan.
Sọ nǹkan tó bá wá síbí, sọ nǹkan tó
Ọjà náà.
Ẹ bàbá, nǹkan tó ṣẹlẹ̀ pé ó ní ọmọ kan ládùúgbò wa, Ìyábọ̀ ló ń porúkọ ẹ̀.
bá wá.
Èmi àtọmọ yẹn adọ ní àjọṣepọ̀ ọjọ́ kan ni o. Láti gbà yẹn bá a kàn máa lé mi káàkiri ni. Wọ́n máa kàn ṣó síbẹ̀, kàn ṣó síbẹ̀ wá kàn mí, kàn ṣó síbẹ̀ wá. Àfi bí wèrè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ ìfi mí lẹ̀. Láti ọjọ́ yẹn ló ti ń lé mi títí di alẹ́ àná tó wá sí ọ̀dọ̀ mi, tó wá sùn síwájú ọ̀dọ̀ mi. Wọ́n wò pé ah, irú jágbajàgba olélẹ̀ òun mo fẹ́ bá ọ̀rẹ́ mi tó fi mú wá sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ bàbá mi, nǹkan tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́.
Bàbá bóyá sọ lẹ bóyá rí ni o. Ọmọ yẹn kàn lè kiri bí Instagram ni o.
Fọkàn ara rẹ balẹ̀. Tọ́rọ̀ bá rí báyìí ó níbi tá a dojú rẹ̀ kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń bi àwọn òní rẹ̀ léèrè káwọ́ ọgbọ́n tá a dá sí.
Ẹ bá bí wọn.
Wọ́n máa ṣe, wọ́n máa ṣe. Bàbá ẹ rọra lórí kinní yẹn, ẹ rọra lórí ẹ̀.
Ẹ rọra o.
Ẹlẹ́mọ̀ ń ká o, òkòkò mà ká, ará ọ̀fà ìmọ̀ ká aláka àgbà ká wà ń òsì kárí. Kí ló kọ rẹ̀?
Ṣáàgì ni bàbá.
Ṣáàgì, ṣáàgì o, ẹlẹ́mọ̀ ń ká o, òkòkò mà ká, ará ọ̀fà ìmọ̀ ká aláka àgbà ká wà ń òsì kárí.
Ṣáàgì bẹ́ẹ̀ kọ́ ṣó síbẹ̀.
Kọ́wọ́ wùmí kásẹ̀ wùmí ọ̀ká wọn ní para ìkàn biribiri lóde àká. Ìyálàká àgbà babalaka ká ọlọ́tọ́ wọn kàràkàrà kàràgbàsà. Ifá lè ṣe tẹ́ fi ń jorúkọ ṣáàgì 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 lóde ìka. Mo ní bẹ́ẹ̀ wọ́n á jorúkọ kọ́run mi là ó tó di ọ̀run mi là kí wọ́n lọ rí kó gbogbo wọn fóní kàmú ògùn ọmọ káwóró kó nù yé mẹ́fún. Wọ́n dé káàkínní, wọn ò bó ní ṣáàgì ńlé, wọ́n dé káàkejì, wọn bá ṣáàgì ńlé, wọ́n dé káàkẹta, wọn bá ṣáàgì ńlé, wọ́n dé káàkẹrin, wọn bá ṣáàgì ńlé, wọ́n dé káàkẹrin, wọ́n dé káàkẹrìndínlógún pàràkàtà ṣáàgì méjì ká láká ṣubú lulẹ̀ láká ìkà ní gbẹ́lẹ̀ rẹ̀ ọ̀ká ní sunkún wọn.
Bàbá, bàbá, ẹ
Kí ló dé? Sọ fẹ́ máa ń interrupt ọ̀fọ̀ ni.
mo ń ta lọ́tí, mo ní kẹ́ summarize, ó ti ń pẹ́ jù ní ká.
Ó ti pẹ́ ẹ̀.
Kàkàkà ẹ̀bìtì tí ò gbójú òde pàgbín. Ṣáàgì.
Bàbá, ẹ summarize, ẹ ó ti ń.
Ẹ̀bìtì tí ò gbójú ò gbọ́dọ̀ pàgbín rẹ. Ọkú oríire.
Ẹ ṣe gan bàbá mi.
Bàbá ẹ ṣe o.
Ṣáàgì.
Bàbá.
Ọkú oríire.
Yóò ti rí gbogbo nǹkan tí mò ń sọ, gbogbo àdúrà tí mò ń gbà fún ẹ, wàá ní mi gbàdúrà fún ẹ.
Ó ṣe gan ọ̀rẹ́ mi, torí ẹ̀ náà mo ilé ẹlẹ́rẹ̀.
Ó yí ẹ.
Ọmọbìnrin tó ló ń lé ọ káàkiri yìí.
Ìyábọ̀.
Kì í ṣojú lásán o.
Ẹ
Bẹ́ẹ̀ ni. Ó máa ń kàn kàn, kí ló máa ń kàn, kí ló máa ń kàn, kí ló máa ń kàn kàn.
nǹkan kí tébù máa ń kàn àti ilẹ̀kùn àti iṣẹ́ nǹkan tó máa ń pè mí ìgboro rẹ̀ kàn ṣo síbẹ̀, mo rẹ̀ tún máa ń kan ẹ̀gbẹ́ náà ó rí ẹ̀gbẹ́ tí.
Èyí tí mò ń sọ̀rọ̀ kí ni ta ní bọ́ sọ̀rọ̀ sí à? Ta ní bọ́ sọ̀rọ̀ sí à? Mo lọ́ọ́ ti sìn kankan kan. Tọ́lẹ̀ dààmú rẹ, kí ló kàn, kí ló kàn, kí ló kàn?
Máa kàn sàlẹ̀ àpò náà.
Ọkàn sàlẹ̀ àpò.
Bẹ́ẹ̀ ni, sàlẹ̀ àpò.
Ọ sọ pé káwọ́ rẹ ọmọ kan sàlẹ̀ àpò gbọ́ bẹ́ẹ̀ tẹ́ kẹ̀lẹ́lẹ̀ kan náà. Ságbó ni ọ ní àbí kúrú. Ibi tó ti ń kàn kan kí ló ti sì kàn.
Kai.
Ah, ẹ jọ̀ọ́ bàbá, kí la máa ṣe sí báyìí? Torí eléyìí ti kọjá ojú lásán o.
Ó ń bá sọ̀rọ̀ ni.
Bàbá best friend mi ni mo máa ń bá sọ̀rọ̀ kò ń gbọ́ ni o.
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ mo gbọ́ kẹ́ yìí ti ń kú lójú rẹ̀, kí ló ń wò?
Ah, bàbá kò gbúdọ̀ kú o.
Ah, bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó kú. Kí la máa ṣe?
Tọ́rọ̀ bá rí bó ṣe rí, ó níbi kan àtó gbé sí.
Ó yá.
Ẹ ṣe.
Á bí àwọn onílẹ̀ léèrè tá a bá ṣe sí. Ọtí wọn ń jẹ. Ẹnu ọtí ètí, ẹnu bàbá ibà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, ó ga o.
Bàbá ẹ rọra lórí kinní yẹn o.
Ìbọn ọkùnrin ìlú lónìí, ìbò obìnrin ilẹ̀ yìí. Ìjọ fà tí fi ń lé ọ káàkiri ni wípé àwọn ìpèsè kan wà tó ṣe é lẹ̀ fún ọ tó parí sínú oúnjẹ.
Irọ́ ni.
Ah! Bóyá Friday tó lóhùn ṣe fún mi lọ́jọ́. Ah! Ooo, mo sọ fún ẹ̀ náà.
Ó sọ, ó sọ, ó sọ, ó sọ.
Ọlọ́mà ló ní kí ah ooo, Jésù máa ṣe o, Jésù máa ṣe o, Jésù máa ṣe o, Jésù máa.
Pẹ̀lúmọ́ pẹ̀lúmọ́. Jésù tó dá ọkọ yìí, Jésù tó dá ọkọ ló kọ́ ní odù fájẹ́wé oṣù ló kọ́ rẹ̀ ńlọkùnrin àkọ́kọ́ tó kọ́kọ́ sá sóde.
Máa pe Jésù ń bí náà.
Bó ṣe ṣe rèé, kí ni ń ṣe ọmọkùnrin?
Ọ̀rẹ́ ẹ má bínú gbà yẹn, àmì babaláwo.
Bàbá ẹ má bínú.
Ń parí iṣẹ́ kan fún ọ, tí bá parí iṣẹ́ ìtàn, ọmọbìnrin tó ọkàn yín, ọ lọ fi iṣẹ́ ba alájọṣepọ̀ tílẹ̀ ó fi má kẹlẹ́lẹ́.
Ah, bàbá máa tún lọ bá alájọṣepọ̀ pẹ̀lú gbogbo ètò wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ìwọ tó bẹ̀rẹ̀ rẹ̀ lọ́ọ́ parí rẹ̀.
Bàbá tún ṣì lọ.
Mo bùn káyà tó bá wá bá alájọṣepọ̀ mọ́jú. Ọmọbìnrin wọn ya wèrè o.
Ó máa yá wèrè.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ó wò ó. Nǹkan ọmọkùnrin tiẹ̀ náà ò sì ní ṣiṣẹ́.
Ah, bàbá, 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 ah, ah,
Jókòó jókòó, àmọ́kùnrin jókòó jókòó. Má dẹ̀wò padà.
Ah, bàbá. Ah, pé oyan sọ̀rọ̀ náà, ọkọ ọmọkùnrin ò ní sí ẹ bàbá kí máa lọ káàkiri àdúgbò, mo wà nílé máa kàn kọ́ mọ́.
ah, bàbá, ah.
Ayé mi ti bàjẹ́ nìyẹn. Gbogbo àwọn client tí mo sì nílẹ̀ ọ̀la sí yìí, ọ̀la ìrọ̀lẹ́ yìí, ó sì ní ọmọ
Ọ̀gbẹ́ni gbẹ́nu sọ̀hún jáde, à ń sọ̀rọ̀ gidi, ò ń sọ̀rọ̀ client. Ṣé o gbọ́ nǹkan tí bàbá sọ ni?
Ṣé wọn ò ṣàlàyé fún ọ wípé àgbò tíwo rẹ̀ bá ti kán ò lè ṣe nǹkan kan láyé mọ́ ni? Nígbà tí wọ́n ń kàn kiri tán mú ọjà tó rọ̀ pé inú rẹ̀ ń dùn tó rọ̀ pé òun kàn kiri. Ṣé o mọ̀ pé àbájáde àbáyọrí rẹ̀ dá? Ṣé o mọ̀ pé àbáyọrí rẹ̀ dá?
Bàbá
Ní tí máa ń gbẹ̀yìn àwọn tí máa ń kànkàn kó kàn kiri bíi tiẹ̀.
ẹ jẹ́ ká wá nǹkan mi ṣe sí, ẹ jẹ́ ká wá.
Bàbá, bàbá, ẹ má sọ̀rọ̀ tiẹ̀ lágbo tí wẹ̀ ti kán. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí. Tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́,
Kí ni wá ń ṣe? Kí ni ń ṣe ọ́? Tó lè ṣe kùlùkẹ̀tẹ̀. Kọ́ bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, wọ́n bẹ́ sí sapá lójú mi. Ṣé mo rán ọ́ sẹ́ni?
ìwọ náà kápá lẹ́nà.
Wo bí tí ń wò, wẹ̀n tí mò ń bá sọ̀rọ̀.
Wọ́n náà wo bàbá náà, kí ló ṣe?
Bí mo ṣe máa ń wò naturally nìyẹn, máa ń wò nìyẹn, ṣé ìwọ ní mi kò ṣe smile?
Ṣé fẹ́ kúrò ní o?
Ohùn rẹ̀ lé pọ̀, ọmọkùnrin, ohùn rẹ̀ lé pọ̀ sí mi. Èmi mo fẹ́ gba ohùn rẹ̀ lé pọ̀ sí mi. Ó fọwọ́ lẹ́rọ́, ó fọwọ́ lẹ́rọ́. Mo dáràn.
Ìwọ náà. Bàbá kílẹ̀ yìí náà fẹ́ kó ṣe.
Sọ́ndìṣẹ́ sí mi ni wò, sọ́ndìṣẹ́ sí mi.
Mo kí ni mo.
Ó bù gan.
Ó bù lọ́ sí tó bá bù ọmọ ìgbà mi lè sọ sí.
Bàbá, ó yá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, mo gbà fún yín.
Ọmọ tán. Nítorí ẹ kọ́ ṣe tẹ́lẹ̀ kọ́ òun. Àbútorí tiẹ̀ mọ́ rò mọ́ la.
Bàbá, ẹ ṣe gan ni. Ṣé o ti rí nsìn wàá máa bú mi?
Ó ṣé gan, mo dúpẹ́.
Wo ṣe sùúrù mọ́kùnrin kọ́ mọ̀ kọ́ jẹ́ ń ṣàlàyé kan fún ọ. Ìbá ọbẹ̀ àwọn ayé. Ibi wọn ti ń fi igba ògùn rọ̀gùn. Tá ń bẹ lóde ẹ̀fún tótó, tá ń bẹ ní mẹ̀sìn àgúnkùnrin, tá ń bẹ mọ̀rìn àgbàdà, tá ń bẹ ndírógún nẹ̀ta, tá ń bẹ lóríta mẹ́ta àgbà àṣálá àwa nǹkan ṣe sí nǹkan ọmọkùnrin tiẹ̀. Kọ́ lè gbéra, kọ́ pè ọ́ lórí aago.
Ẹ ṣé gan.
Sọ́ọ̀rì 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 dìde sọ́ọ̀rì wòwòwòwòwò yẹn tó ń bá dọ̀bálẹ̀.
Ìwọ náà dọ̀bálẹ̀ náà.
Bí mo ṣe ń wò dìde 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 olórí gbogbo ọmọ dìde kọ́ dọ̀bálẹ̀ akọ fún mi sẹ́mo bẹ̀rẹ̀ dọ̀bálẹ̀ ni.
Ẹ má bínú, ẹ má bínú. Bàbá.
Ọ̀pọ̀ ṣe síra rẹ ẹ̀yẹ kò ṣe bí o.
Bàbá, ẹ má bínú. Bàbá, ẹ má bínú, ẹ jẹ́ á máa lọ.
Dúró Abú Abú dúró dúró kí ló ń ṣe nísìn?
Bàbá, mo fẹ́ ká máa lọ ní kó má disrespect yín.
Kẹ́ máa lọ kọ́ má disrespect mi èyí tó ṣe ọ̀ disrespect mi ọ̀yá ọ̀yá
Bàbá, ẹ má bínú. Ẹ bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ní bí ₦100 ká fi gbọ́kadà mẹ́.
ẹjọ́ mi pọ̀ kọ́ òun kò ní dáa fún ọ.
Adẹ̀rẹ̀ láàmú, ó tún máa pààrọ̀ rẹ̀. Àwa ń ṣe mọ́tò, àfi mọ́tò lè wọ́ ó gbà. Ṣé wàá ló mọ ọmọ mọ́tò ìbọn mi ń ṣe tẹ́lẹ̀?
Àbú.
Orí ẹ bá jẹ. Eléyìí ọmọ ìyá ẹ nìyẹn.
Àfà báwo ni? Àbúdá.
Ó yóò sùn lọ́yọ̀ kan.
Wà bí like say something dey worry you abi? Ó dà pé mosquito wey get malaria dey your head. Why you dey flash me?
Ó yá yá gbọ́sẹ̀ gbọ́sẹ̀ o.
You no fit call abi? Ordinary ₦20 you no get, ọmọ àlè. Wá ó flash mi, ọmọ ọ̀dẹ̀.
Ó ń flash. Ọgbẹ́ni tó ti sọ̀rọ̀ tó jẹ́ sọ̀rọ̀ ní ìyá àbò.
Alpha. Guy, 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 ọmọ.
Ẹ sá mọ́tò rẹ ní omi òṣìṣẹ́ jáde.
Èmi nídìí owó o.
Tó bá tiẹ̀ fẹ́ máa dójú tì mí, má máa dójú tì mí nítorí ìwé yẹn náà.
Ṣé wèrè lè?
Olórí burúkú ni, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Etí àpò.
Ọmọ guy, ọmọ money o, money o, we need money o, you know say we need money. O kàn lè máa bá kó máa mọ́tò yìí wey I no dey come your shop since like last week, na this motor you dey do.
Wọ́n náà rí àbí?
Ah!
Olóṣì ò tún lówó tún flash wèrè. Wọ́n ní wá nǹkan ṣe o.
O ò dẹ̀ ní rí mọ́tò yẹn ṣe, olórí burúkú. Wo wo.
Ọdẹ dey put your mouth for here abi? Ọdẹ òṣì oníranù.
Èló ló ní ìdìbà?
Ọmọ, owó ta nídìí báyìí kò tẹ̀ ń sọ̀rọ̀ pé 1 million, 2 million, ó yẹ. A nídìí owó, ó yẹ. Tó tí eléyìí ò bá ṣe lọ wáṣẹ́ mi ṣe, ó yẹ. Ẹ máa wo wèrè. I don dey here now, you come here come stand, you no fit talk say ah ah, kí ló máa jẹ́ o? Tó bá jẹ́ wọ́n ló wá ṣọ́ọ̀pù mi sí, màá ti ra bisikíìtì fún.
Wà á máa tọ́jú àwárí ṣe. Ṣé ìyá ló ń jẹ? Ó yá fún one three indomie bigibigi three three kàn jẹ́ pé àwa wà wí.
Kí ló wà àbúrò èrè ta lélẹ́bi àbó ṣí èrè ni?
Kí ló ṣe ẹ̀ náà? Wà farabalẹ̀, kí ló fẹ́ ṣe kankan? Kí ló fẹ́ ṣe fún mi kankan? Kí ló dé kankan náà?
Àbúrò èrè lè ṣé mi ló fún lówó?
Kò tí nǹkan tí mò ń sọ ń sìn. Kí ló fẹ́ ṣe kankan?
Kí ló ṣe náà? Ṣé mi ló fún lówó?
Kí ló fẹ́ ṣe?
Ṣé sọmọ ẹ tó bá sọ̀rọ̀ ṣàbúrò èrè?
Ọ̀gbẹ́ni fílẹ̀ fílẹ̀. Kí ló ṣe ẹ̀?
Ọ̀ṣọ́
Ṣé o fẹ́ máa kálẹ̀ gọ̀bà fẹ́ràn tí o mọ bọ́ọ̀ play ni? Fílẹ̀ fílẹ̀.
eléyìí ò tí ì rí wèrè ni, kò tí ì rí bí kò lù ẹ́ lásán.
Ṣáàjì fílẹ̀, má kálẹ̀ gọ̀bà fẹ́ràn tí o mọ bọ́ọ̀ play.
Kí ló fẹ́ ṣe tiwa?
Ṣáàjì fílẹ̀ fílẹ̀ náà fílẹ̀.
Tiwa.
Fílẹ̀ fílẹ̀.
Máa kó tẹ èmi àti ẹ̀kọ́. Ó yẹ ìwọ kéré sí nǹkan tá à ń sọ, ọmọ ọ̀dẹ̀.
Olórí burúkú.
Wá, ọ̀rọ̀ tá à ń sọ yìí owó ni. Wait o, àríkọ́. Hello. Hello.
Kọ́sọ́mà mi kọ́ ló gbà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Hello. Eh, who dey talk? Eh, who you wan follow talk? Eh?
Ah, kí ló ṣe ẹ́? Ibi ìbàkọ́ ló fi ń gba fóònù náà.
Eh, ó ṣe rè wẹ̀. Who you dey follow talk? Who you wan follow talk? Eh, okay, say wetin happen? Nana, you dey my seat. Okay, I dey come, I dey come.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Peace.
I dey come. Ó dà pé ó sì tọ̀ wá.
Peace.
Eh, I dey come, I dey come.
Kí ló dé? Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ. Wọ́n gba kọ́sọ́mà wa. Ọlọ́run jù wọ́n lọ.
Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú. Mo bá yẹn bí màá fi ẹ́ lẹ̀ lọ ni.
Wà.
Ojú ẹ̀ ni mo fi máa kó lọ Banana Island, ó dà kó yá wèrè.
Peace. Peace.
Peace wèrè wo ni?
Na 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 na. Jẹ́jẹ́ jẹ́ ká jó kókó kó máa ró kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró, ire mi o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. Day by day we dey tango for the masses where we see. Every day we dey balling, sipping, champagne, and the next thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming at them so hard, them no know what hit them for back. Oh, they say the last be and go be the first. So no ask questions, who should be the boss? Yeah, she you know say now one life we the live. Watch out for the things that you do to make it work. Jẹ́ ká jó kókó kó máa ró kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró, ire mi o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. There's something about me, something so deep in me. Every time they do these walk irregularly. I find me say nothing was working for me. Where your man go do is nothing to give up on. When you try to look me down into your mind, always no time, there is no time for this. There is more to life, so many looking up for you. Fuck it. Don't let them down, don't let them down, 'cause you just
I'm so happy to see you. No, why not? Pretty one on.
Àwọn ìyá mi, mò ń bọ̀ ọ́, mo nípa padà dé, ọkọ̀ fẹ́ sáré dé wájú rẹ̀ ni ó yẹ. Mo padà owó ayé máa bàjẹ́ ní owó ìyá wèrè wo mo ń bọ̀ jọ.
Sure, okay.
Mo wà alright. Ẹ bá a take ṣe lọ́pàá yìí, ẹ lọ́pàá yìí sọ̀pá yìí o.
Oh, like láti máa mu bí Hennessy, champagne, red wine, Irish cream. I can afford it.
I know you can afford it, mo doubt, but nǹkan tá a fẹ́ mú sí nǹkan nìyẹn rí, ọ̀pá yìí la fẹ́ mú sí, ẹ̀yin ò lọ́pàá yìí ni.
Ah, no, sir.
Jẹ̀dí ńkọ́?
At all.
Kí lẹ wá ní bí, kí lẹ ń tà gan-an?
We have brandy, we have whiskey, we have red wine.
Whisky.
Okay, ẹ lè bá mi fún ní any herbal drink.
Ẹ wá àbá kọ́ mo fẹ́ mu o, ọ̀pá yìí mo fẹ́ mu, àbíkẹ́ lọ́ bá lò mọ́.
Irọ́.
Kò jìnnà, ẹ tẹ́ bá ti sọdá títí.
Ṣáàgì, nǹkan tó sọ yẹn náà ni mo ní.
Ok, òun ni àbá, ok, pé nǹkan tá a bá mú lábà ló wà, ok, òun ni àbá drink lábà ẹ̀, òun náà ni oye.
Energy drink wà okay fún mi. Oh, like catfish, pepper soup, barbecue fish, chips. They have peppered snail too.
Ẹ fish.
Fish.
Ẹ fish. Irú ẹja wo lẹ ní?
No, we have croaker and catfish.
Ẹ ní koté?
At all, sir.
Ẹ ní Titus?
I think sir.
Panla ńkọ́? Ẹja orí ibú wo lẹ wá ń tà mí bá?
Barbecue fish. One barbecue fish is fine.
Catfish nìkan lẹ ní, àwọn tábà láìka ajá àrùn kọ́.
No, mo ní barbecue fish.
Ok, bá mo like barbecue. Mo like barbecue.
Okay, ẹ ṣé, we're good with that.
Ẹ ṣe, ẹ má jẹ́ ó pẹ́ o, kọ́ wọ́n mú ẹ o.
Oh, it's ó máa ti gbóná already.
Ẹ ẹ̀kọ́ tún wọ́n mọ̀ ẹ́, ó máa jẹ́ kó Ó máa jẹ́ kó dùn.
Ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe.
Àwa jẹ́ pẹ̀lú búrẹ́dì sí i, gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ kẹjọ Ọlọ́run.
I really like you.
Ẹ.
As in, mo like it gan. I like your God. Bó ṣe free pẹ̀lú mi, you free around me, just, yeah. Fún mi nípa ara ẹ̀, iṣẹ́, family, everything.
About myself, abi?
Yeah.
If we pé to talk about myself now, kò ní sí púpọ̀ tá a máa sọ náà, ó yẹ, nítorí àwa àti àyà àti ìmẹ̀kẹ́ a ṣe ń struggle láti ìmẹ̀kẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé about work, iṣẹ́ tá à ń ṣe gangan, ìyẹn iṣẹ́ kápẹ́ńtà, ọ̀rọ̀ pọ̀ wé kọ́bọ̀ o. Ibẹ̀ iṣẹ́ tá a máa fi là lélẹ̀ yìí, ọ̀nà tàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ látẹ̀yìn tí dọ̀là kò ní tọ́ ọ̀nà, nítorí kápẹ́ńtà yẹn ṣẹ́ mi gangan nìyẹn, ó yẹ, iṣẹ́ tí dádì mi ṣe nìyẹn, grandpa mi kọ́ tó kú, iṣẹ́ tó ṣe lélẹ̀, so mo jogún bá ní. So tí tébù yín bá bàjẹ́, a lè ṣe, tó tí iṣẹ́ yín bá bàjẹ́, tó bá dẹ̀ jẹ́ lẹ́kùn náà ni, gbogbo ẹ̀ náà là ń ṣe pọ̀, ó yẹ, a lè máa ń ṣe home service.
Can you be serious for once?
Yeah, serious náà.
Anyway, mo like your best. Whichever way you are, I love you that way.
Thank you, Dọ́pẹ́.
And mo fẹ́ jẹ́ kó jẹ́ pé èmi àti ẹnìkan, nobody else.
Eh?
Èmi àti ẹnìkan. Baby. I mean, sorry, Shaggy.
Ẹ catfish. Cat ẹ ṣe jàre. Wàá ṣeré ọmọ yìí. Ó bá mi lọ wá ni o.
Ah, mo ti mú. Ah, tí.
Oh, really? Oh, darling. Thank you, darling. Ṣé wàá wá ní? Bóyá kò tí mo kọ́ wẹ̀ tó jẹ́. Bóyá kò ó máa ti rẹ̀ ó ṣe ń bọ̀ ní kókó wá lọ wẹ̀ nílẹ̀ tó jẹun. What? Baby, take it easy. Ṣọ́pọ̀ wa take it easy. No, no. Take it easy now. Take it easy. Kí ló lè tó yìí? Stop it, jọ̀ọ́. Kí ló dé? Lọ wẹ̀ náà kó lọ jẹun náà. Stop it. Oh! Má ṣeré náà, mi ò láìkẹ́. Adé, dìde, dìde, ó dà, mo ti gbọ́, mi ò ṣeré mọ́. Adé! Adé! Oh, Túndé! Túndé! Adé, Adé, no, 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 no. Dìde, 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 dìde. Doctor! Doctor, doctor. Oh, we came back from work and we were trying to.
Madam.
Then, oh,
Hello, doctor.
Doctor, good evening.
Good evening.
Doctor, how is he? Take it easy, we'll be fine. We're trying our best on him.
Doctor, kí ló ṣe ẹjọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé we discover high dosage of tramadol in his system and codeine.
Like, you mean excess?
Yes. Ó wà life risking, most especially if alcohol has been taken in the last 14 hours before the consumption of this tramadol.
But doctor, I just hope he will be fine.
One hour, okay. I'm a flush it out of his system and it will be very, very fine. I can assure you. No cause for alarm. Excuse me.
Lola, just calm down. It's gonna be fine. Just calm down.
How many times I don tell you say make you no dey use my name collect money from that woman? Oya kori ọ̀pẹ á. Oya kori ọ̀pẹ á. Ẹwà 100 naira. Yé máa fọ yes, mo ti wọ́n ẹ o. Ọjọ́ òṣì. Ẹ gbé fún ọmọ tó ń sọ.
Mo ti ní kó fi bọ̀bọ̀ ilẹ̀ má máa bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ mọ́ náà ọ̀tá.
Ọmọ àgẹ̀ àpà ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ.
Ọmọ, kí ló ṣẹlẹ̀?
You see say I dey happy today, no be ṣeré kambia.
Iná ẹ̀ dúró dàbí kò ti rí weather forecast.
Ọ̀dẹ̀ ó rí pé mo brighten up, wọ́n dà pé photosynthesis ayé mi ó ti gbéra.
Aṣọ Photoshop.
Ọmọ ṣe ibẹ̀ ti bọ́ọ̀sì.
Kí ló ṣẹlẹ̀?
Owó ti dé.
Irọ́ ni.
Ọlọ́run.
Ṣé Bet Naija ló sọ ó ní àbí Bet King àbí Naira Bet?
Bet Naija Ọ̀gá, mo sọ eléyìí, iṣẹ́ tí mo ń ṣe náà ní capital náà ni ó yẹ. Ó ní wọn àkọ́ tí mo gbé lálẹ́ àná. Ọlọ́run, tẹ after tí mo bá ṣe gbogbo iṣẹ́ mi báyìí. Ọ̀gá, ó yáwó fún mi. Ọlọ́run, ó yá owó eléyìí, ó sọ̀rọ̀ pé owó kékeré, ó yáwó fún mi pa ni.
Èmi rò pé Bet King ló jẹ́ àbí Náírà Bet.
Èmi
àbọ̀ lórí rẹ̀ yọ, èmi àbọ̀ lórí rẹ̀ yọ, kàn ṣó síbẹ̀ tí dolówó, èmi àbọ̀ lórí rẹ̀ yọ, peace. Ó dẹ ní sóríire.
Ó dà kó ti ṣe, ó yá máa lọ.
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé kí ló Ọmọ ayé kí wọ́n ń ṣẹ́ni fọ́múlà, mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ti wà ń bẹ́ o.
ṣẹlẹ̀? Kúrò mi jọ something.
Kí ló dé gan?
Gbogbo mo ń sọ jàre kọ́dẹ̀ yẹn tó wà. Ọ̀gá, owó tí wà ń lẹ̀ báyìí, jẹ́ ká lọ bá bàbá yẹn ká dẹ̀ fún lówó, ká ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe kí gbogbo ẹ̀ kúrò ńlẹ̀.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ṣó ti gbàgbé ti bí ni?
Èwo ni ẹ?
Ó ṣàrántí kan tí bàbá sọ náà. Bàbá ní kó tó ṣe anything pẹ̀lú gẹ̀ẹ́yàn, ó gbúdọ̀ ṣe ti bí.
Kí ló sọ? Wà máa wo bọ̀dá ọ̀dẹ̀ sọ́dẹ̀ ló pè mí ni. Ó mẹ́rin tó kàn ṣe síbẹ̀ màá ló sọ̀rọ̀ ẹ kàn ṣe. Wo sọ̀gá, gbàgbé yẹn, gbogbo yẹn mo ti fi sọ́kàn, ọdún ẹ̀ ní máa sùn lálẹ́ tó bá kí ló ṣe. Gbàgbé yẹn jọ, kí ló ṣe? Èmi mò ń bá ẹ sọ̀rọ̀, owó ti pọ̀.
Ẹ náà ní sọ̀rọ̀ sórí pé nǹkan tèmi ṣe ń sọ tèmi ó yé mi. Èmi ò fẹ́ ká finá sórí òrùlé sùn ni. Ọ̀rẹ́ mi dẹ̀ ní ẹ́. Bí o ṣe wà yìí ń sìn, bóyá lówó ń sìn, tó bá ya wèrè mi lọ́mọ kọ́kọ́ pé o. So
Máa wọ wo kìtúwà surprise ẹ̀.
Ok.
Mo ṣe wà kìtúwà surprise ẹ̀. Ó máa yà ẹ́ lẹ́nu. Ó máa yà ẹ́ lẹ́nu, ó yẹ kò ní dákẹ́ jẹ́ pé ọ̀rẹ́ mi kì í owó wọn kàn tí rí nǹkan jẹ́ ń bẹ̀. Àwa ti ṣoríire.
Irọ́ ni o.
Ó yẹ, àwa ti ṣoríire.
Ọ̀rẹ́ ìyá wèrè ó sọ pé ò bá náwó, ṣé tó bá kú ta ló máa kọ́kọ́ pè?
Kó bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ ṣeré kambia, ìwọ náà kàn gbálẹ̀, ó yẹ kó fi ra nǹkan.
Irọ́ ni o.
Kó fi ra nǹkan kó nǹkan.
Kó máa Kí ló dé? Kí ló wá bí náà?
Kan ṣo sí ibẹ̀. Máa rí ẹ létà jà.
Kan ṣo sí ibẹ̀.
Bàbá àtẹmọ́lá kọ̀kọ́ jà ọlọ́run.
Eléyìí.
Ó dà pé ó dà pé.
Jọ, má bínú, peace, peace, peace now.
Ọ̀gá kò Ṣàgbà.
Má bínú, má bínú. Bàbá olówó.
Ṣáàjì, o lè fún ní iye tó fẹ́ mi o, iye kan náà ló bá a méjèèjì o.
Oníranù.
Peace. Ó dà bá yí ẹ fẹ́ bàjẹ́.
Àjọ máa gbà á ni.
Ìlú yóò ní peace, èmi àti ẹ kò sí peace láàrin wa.
Gbogbo gbàṣí ó ti wà lọ́wọ́ mi.
Sorry, bro. Sorry, sorry.
Ṣé o feel better? Bóyá kí n sáré break so that kò tí ì reach me. Sorry. Yes. Ẹ jọ̀ọ́, bá mi fojú sọ.
I did it because of my wife, okay?
You did it because of your wife. Hey, you sọ fún mi kò sọ kìíní di everyday routine.
What could I have done? She liked it.
Then if you liked it, mi ìwé ṣé ìwé tí mo fún ẹ advice torí birthday mo ṣe ní kò ló mà. Eh? You should have done this to yourself. No, no, no. A máa dúpẹ́ mi. Too much of this, you know what it might cause. That's why I tell you not to use it. All is well. All is well. All is well. We thank God. Alright, I'm going to tell you this.
What's that?
You have a problem. You need to find a solution. I'm telling you, I'm not a doctor, you know. But seeing from things, too much of sugar for him. Ìwọ yìí kan ni mu alcohol, ìwọ yìí kan ni coke and all that, chocolate and everything like that. You have to just stop.
I'm going to stop it, okay? I'm going to stop it.
You have plans to stop. It's not about planning, it's about doing it. Do you understand?
Put it any man.
But what do I do? Báwo mo fẹ́ help situation mi sí? Is this how I'm going to live the rest of my life?
Nǹkan tó máa ṣe at first, wàá ti kọ́kọ́ stop gbogbo ṣúgà tó máa mú ẹ náà. And then we start from this album. Wọ́n bẹ̀rẹ̀ sí máa lo àwọn all these roots. Gbogbo tó fi ń mu nǹkan tó ń dùn yẹn, we go for that rather. Do you understand? And I will also talk to the doctor. I'm sure it's gonna get us something also. So it's gonna work out well. Just yourself.
Mo ń ta ló fún ẹ lóyún. Mo ń sọ fún ẹ tí ò ya wèrè. Fún mi láyọ̀. Fún mi láyọ̀. Now sọ fún mi, ta ló fún ẹ lóyún? Fún láyọ̀ mo tẹ. Tí o gbọ́ lóòótọ́ lẹ́yìn oyún Jésù Kristi, ta ló tó gbọ́ pé onírú oyún yègé? Ìwọ ló fẹ́ tẹ̀lé àbí? Ta ló fẹ́ lóyún? Fún láyọ̀, ta ló fẹ́ lóyún? Kò sí ló fẹ́ ṣẹlẹ̀. Kí ló ta ló fẹ́?
Wá lọ gbé báàgì wá. Wá lọ wá lọ.
Mọ́mí, ẹ̀ kí ló ń pè kí wá lọ rà?
Bọ́ bàtà ẹ̀. Ìyẹn ni pé mo wà nílé òde lóyún mọ́ mi lára. Ta ló fún ẹ lóyún?
Mummy, mo lóyún.
Jókòó. Ìfà tó yá kúnlẹ̀. Kúnlẹ̀! Ta ló fún ẹ lóyún?
Mo lóyún.
Mo wà nínú ilé òde lóyún mọ́ mi lára. Nígbà tó ti wọ aṣọ burúkú tó fún gbogbo àyẹ̀kọ́ ìmọ̀ tí kò wá àkọ́bọ̀. Ta ló fún ẹ lóyún?
Mo lóyún.
Wọ́n béèrè lọ́wọ́ ẹ sí o. Wọ́n máa fi òkúta sún orí ẹ.
Kí ló ń ṣe ẹ́? Óyá, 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 bẹ̀rẹ̀. Óyá, óyá, óyá. Múra, múra, múra. Wọ́n fi pásítà yìí. Ah, ṣé ò gbà kí ló ń ṣe ẹ́? Óyá. Ah, ṣé wọ́n ìwọ ló wà àbúrò mi lóyún? Ó ń kọ́ sọ́ọ̀mù mi, ó tún kọ́ sáwọn ọ̀rẹ́ mi. Ah, ẹgbẹ́lẹ̀
Àbúrò ẹ̀ wò lọ fún farabalẹ̀ jọ gbọ́. Ta ló lóyún? Ta ló lóyún bá gbé tiẹ̀ wà bí kò ṣe ta ló lóyún?